Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ibi tá bá kéwú wa tá ń
Ibi tá a bá gbé wa dé ní àná.
A sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ lórí madhhabu tí wọ́n gbé dé ní tuntun tí wọ́n ń pè ní alwahabiyya.
À ń sọ̀rọ̀ lórí mọ́sí àbí tí wọ́n gbé dé tó jẹ́ tuntun tó ń pè ní Al-Wahabiyya.
A sì ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń yípo, tí wọ́n ń dárú, tí wọ́n ń yí orúkọ padà, tí wọ́n ń dá, tí wọ́n ń gbé àwọ̀ oríṣiríṣi wọ̀.
A sì ṣáṣe àwọn bàbá ṣàlàyé fún wa bí wọ́n ṣe ń yí padà láti àwọ̀ kan bọ́ sí àwọ̀ kejì.
A sì ń sọ wípé látijọ́ tí wọ́n ti pilẹ̀ pẹ̀lú àfáà wọn,
Àwọn bàbá rẹ̀ pẹ̀lú àfá wọn.
Àwọn ni wọ́n ń da. Al-Qur'ani sì sọ fún wa wípé wa man yushaqiqi ar-rasula min ba'di ma tabayyana lahul huda wa yattabi' ghayra sabilil mu'minin nuwallihi ma tawalla wa nuslihi jahannama wa sa'at masira.
ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
Ọlọ́run ní ẹni tó bá sépa nẹ́bì,
صلى الله عليه وسلم.
tó sépa òjíṣẹ́, tó kọ̀ láti tẹ̀lé ìlànà nẹ́bì,
من بعد ما تبين له الهدى.
lẹ́yìn ìgbà tí ìmọ̀nà ti wá fojú hàn fún, tí ìmọ̀nà ti dé fún, nuwallihi ma tawalla wa yattabi' ghayra sabilil mu'minin, tó ń tọ́jú ọ̀nà àwọn tí wọ́n yìí ṣe mùmìní,
ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى.
Ẹni tó fi ṣọ̀gá nìna láàfi jẹ́ kó jọ́gá rẹ̀.
ونصله جهنم وساءت مصيرا.
Àwọ̀ àfà ikú ẹni ò ní wọná, yóò jónú náà fá dìdì. Àyà Kùránì ni. Àyà Kùránì ló tún sọ fún wa wípé la yattakhizul mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minin.
لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين.
Wa man yaf'al dhalika falaysa min Allahi fi shay'in illa an tattaqu minhum tuqatan wa yuhazzirukumullahu nafsa.
ويحذركم الله نفسه وإلى الله المصير.
Ọlọ́run pa wá láṣẹ ni lá
لا يتخذ المؤمنون الكافرين
amúrù ujubiyya, amúrù ujubiyya ni la yattakhizul mu'minuna al-kafirin, ẹni wá pẹ̀rẹ̀ múmìnì kò gbọ́dọ̀ mú àwọn kèfèrí lọ́rẹ̀ẹ́ láàrẹ̀ ayò
من دون المؤمنين.
tó fi àwọn mùmìnì ẹgbẹ́ kalẹ̀.
ومن يفعل ذلك
Wa man ẹnikẹ́ni tó bá ṣe rú ẹ̀,
فليس من الله في شيء
Ọlọ́run ò ní kankan bá rú ẹni bẹ́ẹ̀ ṣe.
إلا أن تتقوا منهم تقاتا.
Àyàfi tó bá wà lábẹ́ mu àwọn kèfèrí tẹ́ á sí pé o lágbára kankan, kò wá ní túkíyà. Túkíyà yẹn, eléyà àyà yìí làwọn ṣíà dìmú ní kọ́ìdà kan nínú kọ̀wáìdù wọn ló fi já sí pé túkíyà wà nínú kíní wọn. Tí ṣíà bá wà ní àárín àwọn tí è ṣe ṣíà, yóò darapọ̀ Yóò máa ṣe bí ẹni pé òun èṣe ṣíà, ó fi ṣọ́ra ni pé illa an takhaf, illa an tattaqu tó kọ́, àyàfi tó bá fi wá súra.
إلا أن تتقوا منهم تقاتا
Wáyọ́
ويحذركم الله نفسه
Ọlọ́run ti kìlọ̀ ara ẹ̀ fún yín.
وإلى الله المصير.
Ọlọ́run kí ó fi ra ẹ̀ ṣe kìlọ̀ fún yín. Wa ilallahil masir, ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo yín ó padà sí. Àwọn kan wọ́n ń fèsì, wọ́n fẹ́ máa fèsì ẹni pé kí a gbìyàn dúró sórí lẹ́vù ẹ̀ o, kó má tayọ lẹ́vù on lẹ́vù mi tó mọ̀.
Lẹ́kùn olúmọ̀.
Èmi ni màá wá gbé ẹ tayọ, ìwọ ni kó dúró lẹ́vù rẹ, tó o bá dúró lẹ́vù rẹ, máa mo ti sọ ẹ bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, màá bì sí yín lọ́wọ́. Á ka aṣọ kúrò lára yín pátápátá. Á ka aṣọ kúrò lára yín tí gbogbo mùsùlùmí ayé, àpapàá jùlọ ńlẹ̀ Yorùbá yìí ká fi ríran rí. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló ti ríran rí, àfàwà Yorùbá yìí lẹ́ṣin ń tànjẹ. Nàìjíríà yìí lẹ́ṣin ń tànjẹ, lẹ́ ń pariwo súnà, súnà ó lẹ́ní. Ẹlòmíà ní ẹ̀yìn òun láti gba ìmọ̀ lọ́dọ̀ àwọn àfá onímímọ̀. Àwọn àfá yín wo làfá onímímọ̀? Àsọ ń bí ń jọ nínú tafsiri náà ní pé al-ilmu bit-talaqi, èyàn máa ń gbà ní, but lọ́dọ̀ àwọn wo ló ti fẹ́ gbà? Àfi kó gbà lọ́dọ̀ àwọn àfáà táwà ti gbà, àwọn àfáà tó kọ́ wa, àwọn èèyàn ní sálàfù wa, àwọn ní súfì láàfáà tó kọ́ gbogbo àwọn tó mọ̀ ẹ̀sìn tó ní mímọ̀ ní gbogbo ilẹ̀ Nàìjíríà yìí, tó fi bẹ̀rẹ̀ láti ilẹ̀ Haúsá tó fi dé gbogbo Jànúbù yìí, onísúfì ni wọ́n. Àwọn tó kọ́ wọn mímọ̀, tó kọ́ wọn lẹ́sìn, onísúfì ni. Ìmọ̀ wà lọ́dọ̀ àwọn onísúfì tààrà ní ìmọ̀ gidi, kìí ṣe àwọn rádaràdá tẹ́ ń kó kiri. So rádaràdá tẹ́ ń kó kiri yẹn, tẹ́yìn wá rò yí pé àwọn àfáà yín akáṣọ lérí láàfáà tá gbọ́dọ̀ máa tẹ̀lé, a wá sọ fún yín pé rárá, àwọn yẹn kọ́ la fẹ́ tẹ̀lé. Ẹlòmí ní àwọn òbú mi, àwọn kí làwọn fẹ́ fi kí wọ́n yọ mí káwọn lé mi kúrò mọ́rkásì, kí làwọn fẹ́ fi ṣe káwọn gba mọ́rkásì ogun àwọn ohun táwọn ń sọ ń bẹ̀ ní pé èmi kọ́ mo lẹ̀sìn. Yes, mi ò sọ pé mi mo lẹ̀sìn. Gbogbo tí mo ń sọ, èmi ò sọ pé mi mo lẹ̀sìn, ẹ̀yin sì kọ́ náà lẹ́ní, àjìjọ ní ni ẹ̀sìn ní bá jẹ́ ká máa wò yín, tọ́rọ́lọ́run ò ní ká káwọ́rọ́ kẹ́yìn máa bà á jẹ́. Àwọn nǹkan tẹ́ ń bàjẹ́ ń bẹ̀ là ń sọ fún yín pé rárá. Sọ ìsìn lẹ́sẹ̀ṣẹ̀ wá ń sọ pé kí lẹ fẹ́ fi márkàsì ṣe. Márkàsì wà nù tájẹ́tì yín, márkàsì gan ni tájẹ́tì yín wípé rárá ibẹ̀ yẹn o, wọn gbọ́dọ̀ ṣe kí ní wọ́n àtàrítẹ́nì kan nù yín sọ wípé títí tí súnà ó fi gbabẹ̀.
Allah.
Kí là ń ṣe ń bí súnà rú èwo ló fẹ́ kó gbabẹ̀?
Súnà wọn lọ tún fẹ́ mú wá tàyẹ̀ta ní ṣe ń bí. Ẹ̀yin kọ́ lẹ́lẹ̀sìn, àwa kọ́ la ní àjọ ní ni kúgbò.
Ọlọ́run ló ní, Ọlọ́run ló lẹ̀sìn ẹ̀.
Ọlọ́run ló ní ẹ̀sìn.
Kódà Lárúbáwá kọ́ ló ní.
Lárúbáwá kọ́ ló ní.
Ó sọ fún yín bí pé Lárúbáwá kọ́ ló lẹ̀sìn Islam.
Lárúbáwá kọ́ ló ní ẹ̀sìn Islam.
Ẹ̀sìn tọ́lọ́run fi tó fi ṣe fítírà fọ́ ọmọ èèyàn ni.
Ẹ̀sìn tọ́lọ́ fi ṣe àdámọ́ fún ọmọ ènìyàn ní.
Ẹ̀hẹ́n. So àfáà yín ó ń pè rẹ̀ tó kọ́ àwọn àfáà tó kọ́ àwọn àfáà tó kọ́ yín là ń sọ fún yín pé ìpìlẹ̀ ibi tẹ́ ti gbà wá, nǹkan kí nǹkan lẹ́gbà, nǹkan kí nǹkan lẹ́gbà. So kí ló kàn yín pẹ̀lú kẹrí pé gbogbo àfáà tó wà ní Nàìjíríà, gbogbo àwọn àfáà lẹ́lẹ́bọ? So ẹ fẹ́ fi èyí tẹ́ ń gbébọ̀ yẹn lẹ́fẹ́ fi ba èyí tó wà nílẹ̀ jẹ́. Àwọn onígbà yẹn.
A ti dákẹ́ tó ta tí ń wò yín tá ṣe kiri. Ìjọ tẹ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìjáàbù láńgbà
Tó báyìí.
ẹ̀ngbẹ̀ bẹ̀rẹ̀ lórí pé ẹ obìnrin ò lè ṣe, obìnrin ò lè ṣe kí ní àgbà Islam kọ́ lè yùn, Islam tá a mọ̀ o. So ń gbàtẹ́ wá ń padà ní ìsìn lórí pé obìnrin náà ti lè ṣe sọ́jà, obìnrin lè dìbò kan dìbò fún àà.
Àṣẹ padà sóòótọ́.
So àṣẹ padà sóòtọ́.
Ṣé máa padà sóòótọ́?
So kí lẹ gbé dání tẹ́ẹ̀tẹ́lẹ̀, kí lẹ fi ń kọ́ àwọn èèyàn? Mọ́ ní Ibn Taymiyyah ó ṣe tútúbá nígbà tó fẹ́ kú, kò sí láàfá. Yẹ̀húdí làwọn àfá ẹ̀. Wọ́n parọ́ yí pé Bun Sheikh Majduddin Bun Asakira, yí pé òun ló kọ, irọ́ sí ni. Majduddin Bun Asakira al-Mosili, òun kú ní 571, wọ́n àti bí Ibn Taymiyyah. Ẹgbà tó tún yá wọn ní rárá, Majduddin ad-Damashqi làwọn ń wí. Ókè, ìyẹn náà kú tí Ibn Taymiyyah wà lọ́mọ ọdún kan. Láàrin pé àwọn Yẹ̀húdí láàfáà rẹ̀, àwọn ni wọ́n fún lákọ̀bù Sheikhul Islam. So a padà lọ́bẹ̀, àmọ́ ká kọ́kọ́ yẹn jù tàfáwọn tó wà nítòsí tó pẹ̀rẹ̀ lọ́mọ kéwú Ibn Taymiyyah. So àwọn tó sì jẹ́ ọmọ kéwú Ibn Taymiyyah, àwọn tí wọ́n kọ́, tí wọ́n padà padà lẹ́yìn ẹ̀ ló pọ̀ jù. Zahabi inú ọmọ kéwú ẹ̀ ni Zahabi padà lẹ́yìn ẹ̀. Wọ́n rí bá dọ̀lá alùpàrápátá lílé. Tíra kan sí wà tí àfá ìkánnú àwọn àfá àgbà ní Beirut tó ń jẹ́ Sheikhu Mashayikhi Ahli Sunnah ní Beirut tó ṣe tíra tó ń pè ní Kashfu Dalalat Ibn Taymiyyah. Ó pè ní Kashfu Sinniya fi Dalalat Ibn Taymiyyah. Ẹ lọ wò, ẹ lọ kà gbogbo dọ̀là láti ẹ̀. Ọ wà ń bí mọ́ yọ́ wá o. Photocopy ní photocopy lélẹ́yìí, gbogbo tíra yẹn inú ẹ̀ a máa mú, a máa yọ. So ká wá wo level ta ni. So level èmi ni kí n dúró level mi ni, àbí kí n gòkè pẹ̀lú level mi kí n wá fà ẹ́ bọ́ bá lè gòkè tó bẹ̀.
Ọ̀pá rẹ̀ ó jábá mi.
So àmọ́ ká kọ́kọ́ lọ ká bẹ̀rẹ̀ sí fàdọ́hà gbogbo kíní wọn kẹ́ lè rí wípé àkídà Yẹ̀húdí, Yẹ̀húdí ló ní tẹ̀ṣbíù. Àwọn ni wọ́n fi Ọlọ́run wé èèyàn. Ẹ bá lọ́nu Genesis, májẹ̀mú láíláí, májẹ̀mú láíláí náà ló sọ wípé Ọlọ́run gbà tọ́lọ́run dá èèyàn, ó wá banújẹ́, ó wá kábàámọ̀. Ajá sí pé nǹkan tá ń pè lábàámọ̀ ní kéèyàn má mọ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìpè tó ń bá ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ló máa padà gbẹ̀yìn ẹ̀. Nígbà tí ó bá mọ̀ tí nǹkan yẹn tó wá ṣe nǹkan yẹn, tí nǹkan yẹn wá dé tó wá padà rí pé ah, òun ò bá mọ̀ kó má ṣe kìíní. Sífà yẹn sífà tó nẹ́kṣì ni táà gbọ́dọ̀ fi ròyìn Ọlọ́run bó ti wù kó mọ̀. Alimun bil jumla wa ganiyun ani tafsil, muhitun bi kulli shay'in ilman. So táwọn ma wá ròyìn ẹ̀ pẹ̀lú sífàtù tó yá sí pé Àwọn sífà yẹn èèyàn ló ní sífàtù naqsi ni tí ó gbọ́dọ̀ gbogbo sífàtù kamal la gbọ́dọ̀ fi ròyìn Ọlọ́run. So tí àyà bá wá tí nẹ́sù tó sọ̀rọ̀, tí nẹ́sù sọ̀rọ̀ tó jọ kí nítorí pé èdè wọ́n ní Ọlọ́run máa ń sọ̀rọ̀, àbí? Wa kalamuhu laysa bis-sawt wala bil alfaz walakin al-kalamu nafsani. So kalamu nafsani ni in tó fẹ́ sọ èdè ó ń jù sọ sára nẹ́bí tí Jibrilu bá dé pẹ̀lú wáyí. Àwọn ọ̀nà tí Jibrilu máa fi ń gbà fún nẹ́bí wáyí, ọ̀nà mẹ́rin ni àbí mẹ́ta. Ma kana li rasulin an ma kana nabiyyin an yukallimahu Allahu illa min wara'i hijabin. Àkọ́kọ́ ni Ọlọ́run bá nẹ́bí Musa sọ̀rọ̀ bẹ́ẹ̀ min wara'i hijab. Aw yursila rasula, àbí kó rán òjíṣẹ́ gẹ́gẹ́ bí màláíkà.
وما كان لبشر أن يكلمه الله إلا وحيا أو من
Ma kana li basharin an yukallimahu Allahu illa wahyan, àfi kó lo wáyí fún. So ẹ̀hẹ́n, wáyí òun ni revelation, inspiration. Inspiration wáyí, ilhamu ni revelation.
أو من وراء حجاب.
Wahyan aw min wara'i hijabin, àbí kó bá sọ̀rọ̀ ní gàgá. Ìgbà t'Ọlọ́run fẹ́ bá Musa sọ̀rọ̀ min wara'i hijab ni Musa ní pé Rabbi arini anzuru ilayka, wani qala lan tarani walakin unzur ila aljabal fa in istaqarra makanahu fasawfa tarani falamma tajalla Allahu liljabal ja'alahu dakkan wa kharra Musa sa'iqa
Allahu Akbar.
falamma afaqa qala tubtu inni awwalul mu'minin.
Allahu Akbar.
ولما جاء موسى لميقاتنا
Nígbà tí Musa dé mí káàtù ibi ta ti ní ká pàdé ẹ̀,
وكلمه ربه
Ọlọ́run ọba bá sọ̀rọ̀, ìbá sọ̀rọ̀ ní min wara hijab.
قال رب أرني أنظر إليك.
Ó ní yọjú sí mi, ìwọ Ọlọ́run jẹ́ rẹ́ni tó ń bá mi sọ̀rọ̀.
قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه
Ọlọ́run ní rárá, ò lè rí mi. Wòkè nì, tí ń bá ṣí ara hàn òkè nì, tókè ní bá lè gbá dúró,
فسوف تراني.
ó possible kó rí mi.
Allahu Akbar.
فلما تجلى
So inú èèyàn àtàpáta, ṣé tí èèyàn bá fara sàpáta yóò gbádùn? So bá pátá ṣe nípan tó ní, Ọlọ́run ní tó ń bá fi ṣíra díẹ̀ hàn tó bá lè dúró, ó possible kí wọ́n náà rí mi.
فسوف تراني. فلما تجلى ربه للجبل جعله دكا
Nígbà tó Ọlọ́run ṣíra fún, tó ṣíra sí òkè ní òkè, kí ni irú percentage illumination tọ́lọ́run lè fún tó lè fókè tí ó lè gbádúró? So wá lọ 0.0000000.1% tó bá ṣí yẹn lásán, tásọ pé yíò ló ṣí hàn, òun lòkè òdúró yìí, ja'alahu dakkan, ó fọ́ òkè ni.
وخر موسى صعقا.
Wa kharra Musa dákú lọ, ó wó lulẹ̀, ó dákú lọ ní.
فلما أفاق قال سبحانك تبت إليك
Ẹgbọ́ ó jí, qala subhanaka tubtu ilayka, mímọ́ ọwọ́ Ọlọ́run, tubtu, mo túbá.
وأنا أول المؤمنين.
Ẹ̀rí awwalul mu'minin. So ìmánì rẹ̀ ni ò tó ń gbà náà
Allahu Akbar.
ló fi wá nípa mùmìní pé èèyàn jẹ́ mùmìní, mo gbà tán pátápátá. So min wara hijab wahyan, lọ́nà wáyí yẹn, imma insilahu min albashariya ila almalakiyya aw al-insilahu almalak min almalakiyya ila albashariya. Àwọn ọ̀nà tí wáyí ń gbà wá nù ni.
أو يرسل رسولا.
Aw yursila rasula, òun ni kó rán màláíkà.
ويوحي بإذنه ما يشاء.
Wa yuhiya bi izni, yóò wá fi wáyí nìran, yóò fi mú fún ma yasha ní dédé bọ́lọ̀ bá ti fẹ́.
إنه علي حكيم.
Innahu aliyun hakim. Ọlọ́run bá yẹn lọba tó ga jù, òun sì lọba tó gbọ́n.
وكذلك أوحينا إليك روحا من أمرنا.
Ọlọ́run ní bá a ṣe fi ọ̀rọ̀ wa ránṣẹ́ sí wa Nábì Núnì nínú àwọn ọ̀rọ̀ wa. Ma kunta tadri mal kitab, ó ma kọ mọ́ ká tẹ́ẹ̀tẹ́lẹ̀,
ما كنت تدري ما الكتاب ولا الإيمان
ó sì máa ń pa ìmánì tẹ́ẹ̀tẹ́lẹ̀.
ولكن جعلناه نورا نهدي به من نشاء.
Ja'alnahu nuran, a ṣe ní ìmọ́lẹ̀. Nahdi bihi man nasha'u min ibadina, a máa ń fi ránṣẹ́ sẹ́ni tó bá ń wà nú ẹrú wa ni.
من نشاء من عبادنا. وإنك لتهدي إلى صراط مستقيم.
Wa innaka latahdi ila siratin mustaqim. So irú wá yíwọ báwo ni Jibrilu ṣe wá ń bá nẹ́bì? Gbogbo ojúpọ̀nà yẹn ní máa bá wa. Yursila ilayhi rasula, rasulu ní lè jẹ́ ilham, ó ṣe bẹ́ẹ̀ fáwọn ànẹ́bì kan. So ilham ni ó máa jẹ́ wáyí, naw'un minal wahyi. So èyí tó wá bá nẹ́bì Jibrilu ń wá ní, tí Jibrilu bá wá lọ́nà wípé ó bọ́ ìjẹ́ màláíkà rẹ̀ bọ́ọ̀lẹ̀, ó gbé ìjẹ́ èèyàn wọ̀ wá, èyí ló rọrùn jù fún Ànábì, èyí tó rọrùn jù fún nù ní. Tó bá wá wá, tó bá wá ṣe ìsìláhù fún Ànábì minal bashariya ilal malakiya, èyí tó le jù nìyẹn, yóò máa kángun ní yatafazzara araqa nínú òtútù, oògùn tí ó máa jáde lára ẹ̀ yóò dàbí ìgbà tí wọ́n rí bọnú omi.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn ni pé màláíkà dé, ó dọ́mọ̀, ó gbé wọ̀, ó wọnú ààrẹ. Tó bá wọnú ààrẹ yẹn, gbogbo tí ó máa nígbàdí á sí pé màláíkà kò lédè, òun gbà ní kalam nafsani lọ́dọ̀ Ọlọ́run ni. Tí ó bá wá jù sí lára, yóò jù sínú ọkàn lásìkò ògbà tó bá gbé, tó bá fà á mọ́ra, tó gbé mọ́ra, tó jẹ́ kó wọnú ara wọn. So gbogbo nǹkan fàyóhì ilayhi ma yasha, ìgbà yẹn yóò jù sínú ọkàn, tààrẹ bá bá ni ó máa wá wí, yóò máa pè, yóò máa wí padà, yóò máa wí jáde. So èdè anẹ́bì lànẹ́bì ó fi máa wá wí. Èdè yẹn ló fi ń wí jáde torí pé ọmọ Lárúbáwá ni. Àmẹ́ èyí tó ga jù nínú èdè, èyí tó ga jù nínú mọ̀rọ̀ sọ ni ó fi jù sí lọ́kàn, ni ó fi hàn yí pé Ọlọ́run ló ń sọ. Torí yóò ju agbára èdè tiẹ̀ lọ, yóò ju agbára àwọn èdè àwọn tí wọ́n jẹ́ lédè tí wọ́n gbọ́. Sọ nígbà tó wáyé pé díẹ̀ ni kò sí nǹkan tí ó súnmọ́ làákàyè wa tó tayọ àwọn àdàwátù táwa ń lò. Nǹkan tá ń lò ló lè fi wí, ni ó fi gbé wá. Lánẹ́sù tó bá sọ̀rọ̀ nípa kùrìsíyù, Ọlọ́run ò nídìí tí ó fi jókòó.
Allah Akbar.
Allahu Akbar.
Kìí jókòó. Ní ìsìn bí ń ṣe jókòó kùrìsíyù, bí ń ṣe mọ́ náà nìyí. So báwo lọ́lọ́run ṣe mọ́ tí kùrìsí tí ó fi wá ní kùrìsíyù?
Allah Akbar.
Lẹ́yìn ẹ̀kẹ́ ló fẹ́ fi jókòó ṣe?
Allah.
Hikima ni, torí pé àwa la mọ̀ pé béèyàn bá ṣe tó lọ́lá ní kùrìsíyù rẹ̀ ṣe máa ń tó. Àfi kó sọ bẹ́ẹ̀ ká lè máa báwo ló ṣe rí. Ló fi wípé wasi'a kursiyuhu samawati wal arda.
والأرض.
So a bá ti rí pé kùrìsíyù ẹ ju sánmọ̀ àti ilẹ̀ lọ, so a lè mọ̀ pé yes,
Ọ̀rọ̀ kíkọ́ nìyí.
kò lálà.
Allah Akbar.
Àlàáràṣí kò sí nǹkan tó rí pé kó fẹ́ fi àlàáràṣí ṣe. Istawa ala al-arsh, ó parí iṣẹ́ síbẹ̀ ni. Al-istiwa'u yẹn lahu ma'aniya kathira. Istawa, Ó dúró ṣẹgbẹ̀dán. Ìstàwá, ó parí iṣẹ́. Ìstàwá, ó jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ̀. Báwo lẹ̀yin ṣe mú ẹyọ kan nínú àwọn màání tẹ́wàá wípé òun ni màání tó kù ńkọ́? Tẹ́wàá ń ròyìn Ọlọ́run pé Ọlọ́run máa ń jókòó, ó lága, ó lọ́wọ́, ó lẹ́sẹ̀. Torí tó bá sọ pé yadullahi fawqa aydihim, a mọ̀ yí pé ọwọ́, àwa lọ́wọ́, kí là ń fọwọ́ ṣe? Ibẹ̀ ni mọ́sálọ̀ agbára wa, ibẹ̀ lágbára wa. So láwọn Àṣáírà ṣe ń tú àwọn kìíní wípé tó bá sọ̀rọ̀ yẹ́dù bí máa ná alquwwa. So tí wọ́n bá sì tú, tí wọ́n tú ní tàwílù yẹn, ó ní wa kullu nafsin awhama tashbiha awwiluhu aw fawwid warum tanziha. Gbogbo nẹ́sù tó bá tọ́ka sórí wípé ó fẹ́ jọ èèyàn, awwiluhu, lọ ń bẹ̀rẹ̀. Bó bá wá rọ́nà lọ ń bẹ̀rẹ̀, kò wá ṣe tẹ̀fúwídù fún fawwid.
ورم تنزيها.
So tó bá lọ ń bẹ̀rẹ̀ náà wà fawwid, kó tún wá jùúlẹ̀ sọ́dọ̀ Ọlọ́run wípé Allahu a'lamu bima arada bidhalika. Ó ní tẹ̀fúwìd warum tanziha, kó lè gbèrò wípé ó fẹ́ mọ́ Ọlọ́run kúrò bí jíjọ èèyàn àti gbogbo nǹkan. Ó ní al-mukhalafatu lil hawadith warum tanziha. So ẹ̀yin wá yí pé rárá, tẹ̀fúwìdù yẹn tẹ̀fúwìdù máa ní kọ́, tẹ̀fúwìdù làfùzí ni. Ókè, àti tẹ̀fúwìdù làfùzí àti tẹ̀fúwìdù màánáwí, méjèèjì làwa Àṣáírà ń lò. Ẹ̀yin náà ṣàgbà yí pé tẹ̀fúwìdù wà. Àá ní tẹ̀fúwìdù yẹn, Ọlọ́run ló mọ bọ́wọ́ ń ṣe rí, àmọ́ lọ́wọ́ lóòótọ́. Bí wọ́n bá bí tí erin bá lè sọ̀rọ̀, tí wọ́n bá bí léèrè pé báwo lọ́lọ́run ẹ ṣe rí, yóò ní ó tóbi gan-an, etí rẹ̀ gbogala gbogala ni, ọwọ́jà rẹ̀ gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀ ni, ẹsẹ̀ rẹ̀ ríporípo ni, gbogbo ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí sọ bóun ṣe rí ní fọ́tò ààrẹ.
Wọ́n wá yẹn láti ẹ̀.
Yóò ẹ̀ láìjì ẹ̀. Ṣé Ọlọ́run tó dá kọ́ ló dá eṣinṣin? Tá bá bi eṣinṣin náà léèrè, tá bá bi léèrè wípé báwo lọ́lọ́run tí ẹ ṣe rí, yóò ló tóbi gan-an, ìyẹ́ ẹ̀ tóbi, ẹsẹ̀ gúngún gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Ṣọ́lọ́run tó dé eṣinṣin kọ́ ló dé erin? Ṣọ́tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run wọn ni? Tá bá bi ẹ̀fọn léèrè pé báwo lọ́lọ́run rẹ̀ ṣe rí, yóò ní ó tóbi gan. Kìíní tó fi ń fa ẹ̀jẹ̀ lára yẹn, ogun gan, páìpù rẹ̀ tóbi gan.
Allahu Akbar.
Ṣé bí Ọlọ́run ẹ̀fọn ṣe rí nù ní? Ṣọ́lọ́run tó dá ẹ̀fọn kọ́ ló dá eṣinṣin, òun kọ́ ló dá erin? So láwọn Àṣáírà sọ yí pé Ọlọ́run ọba fawqa ma yutasawwar bihi al-aql, ó tayọ nǹkan tí làákàyè lè rò àbí àwòhámù kan. Ẹ̀yin wá gbé Ọlọ́run sórí kíní gẹ́gẹ́ àkídà Yahudi ni. Bá ń lọ sí, bá ń ka ibi.
Hayyakumullah.
So nǹkan tá ń sọ fún yín yẹn, ẹ má gbégbé kúgbé wọ bí.
Ẹ má gbé gbogbo wọ bíbà yìí.
Ẹ má gbé wọ Nàìjíríà yìí rárá.
Ẹ má gbé wọ Nàìjíríà.
A sì ní gbàgbàkúgbà.
A ní gbàgbàkúgbà bẹ́ẹ̀ gbégbékúgbé wá.
So ẹ̀sìn Islam yìí, àwọn àfáà táwà gbà lọ́dọ̀ wọn, tí wọ́n ń kọ́ wa, tí wọ́n kọ́ wa, tí wọ́n kọ́ àwọn tó kọ́ wa, àgbà ń pípé ni. Àgbà ń pípé ni. Pípé ta àgbà yẹn kò ní fààyè lẹ̀, àwọn ò ní jẹ́ kí nǹkan kí nǹkan wọ̀, torí pé Ọlọ́run yẹn, àwọn tí táwọn wí, àwọn àfáà wa táwọn wí, Àṣáírà ni wọ́n, Sùfíyà ni wọ́n, Ahàlùsúnnà làwọn.
Ó parí.
Àwọn ni Ahàlùsúnnà. Wọ́n jálẹ̀ ẹ̀.
Wọ́n jalè orúkọ. Ẹ̀ bá ń lọ. Alfaslul awwal.
فصل الأول.
Àkọ́kọ́ lẹ́yìn ẹ̀ tíra mi wá o. Fadahihul wahabiyya, àṣírí ìtútùnà àṣírí àwọn wàhábíyà ó wà lọ gbogbo ẹ̀ lọ́wọ́ lọ́nà. Àwọn nǹkan tẹ́ fẹ́ gbé wọ bí iṣẹ́, àwọn ò ní gbà.
Tẹ́fẹ́ gbé wọ bí a nígbà.
So àdẹ̀ ní fara àní jẹ́ kẹ kókó kúkú sọ́pọlọ àwọn ọmọ. Ìkókúkó kẹ kó sọ́pọlọ àwọn ọmọ. Kẹ máa rí pé kí lẹ mọ̀ ń pa ìtàn ara yín gan, ìtàn àfáà yín, àwọn lámà sọ fún yín àṣírí àfáà yín. So àwọ tíra àwọn àfáà yín yẹn, àwọ àti aka àmọ́ àwọn àbùkù tó wà ń bẹ̀, òun là ń kà fún Dúrárù Sàníyà fi Ajwibati Najdiyya, èyí ń túnà àṣírí wọn. Bó fẹ́ bóyá sí pé àwọn náà ni wọn, gbogbo ẹ̀ náà lásì mọ̀. Àwọn ò wá má ka ti wa, a mọ̀ ti wá dájú ká tó bẹ̀rẹ̀ sí mọ̀ tí yín. So tí wá yẹn ọ wá gáìdì wa. So ẹ̀yin ò gáìdì, ẹ ní gáìdì, ẹ ní gáàdì, méjèèjì ni wọ́n ní. Wọ́n ní tó fẹ́ darí wọn. Man la shaykha lahu fa shaytanu shaykhuhu.
نقاط
Àwọn pọ́ìntì nìyí.
عن العقيدة الوهابية
Anil aqidatil wahabiyya, àkídà tí wọ́n ń pariwo tí wọ́n ń gbé kiri yẹn sẹ́.
والعقيدة اليهودية.
Wal aqidatul yahudiyya, tẹ́fì máa pé ọ̀dọ̀ àwọn Yahudi ni wọ́n ti gbà á.
هذه النقاط
Àwọn nìkọ́ọ̀tù wọ̀nyí, àwọn pọ́ìntì wọ̀nyí,
هي حقيقة ليس لها لا لبس فيها.
òdodo ọ̀rọ̀, fact ni, la lubsa fiha, kò sí rújú nú ẹ̀.
ولا خفاء.
Kò sí ìpamọ́, kò pamọ́.
عند من يعلم حقيقة معتقد الطائفة الوهابية
Lópin ìgbà tó bá ti mọ̀ àdí ọkàn àkídà táwọn Wàhábíyà ń ṣe, tí ó bá ti mọ̀, ó rí pé fact òun lọ̀rọ̀ tá ń sọ yìí.
ومعتقد اليهودية.
Tó bá sì mọ̀ àkídà táwọn Yẹhudi gbé dání, ó mọ̀ pé fact là ń sọ.
ولبيان أوضح
Èyí tí àlàyé tó wá fojú hàn,
نذكر عقيدة اليهود الله تعالى
a dárúkọ àkídà àwọn Yẹhudi lórí ọ̀rọ̀ Ọlọ́run, níbi ẹ̀tọ́ wo ló tọ́ fọ́lọ́run, báwo làwọn Yẹhudi ṣe mọ Ọlọ́run sí,
وما وصفوه به من نقائص
àtàwọn ìròyìn àbùkù tí wọ́n fi tì sára Ọlọ́run,
وتشبيه
àti ìfi Ọlọ́run wé èèyàn, fi wé ẹ̀dá, wàtẹ̀jìsím, tán sọ Ọlọ́run bá di ara báyìí, ara bọ̀rọ̀ gidi,
وحلول في المكان
àti pé Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ sáàyè kan,
وتحيز في جهة
wípé a sì lè ká máyè kan,
وانتقال من مكان إلى آخر
a máa ṣíra kúrò láàyè kan lọ àyè míì,
وغير ذلك من المخالفات للعقيدة الحقة
àwọn gbogbo eléyìí ló ṣe pa pátá sí nǹkan tí jẹ́ àkídà òdodo gidi
التي نجدها عند الوهابية.
Gbogbo àwọn eléyìí la wá bá lọ́dọ̀ àwọn Wàhábíyà, àwọn àkídà Yẹhudi.
هي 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 فاقرأ وتمعن واستعذ بالله من الشيطان الرجيم.
Híyá Òun ni. Lọ́mọ̀, kó wá ronú sí. Kó wá wá Ọlọ́run bá níṣọ́ níbi àṣetánì, kó má sọ ẹnu. Ṣẹ́rípá àṣetánì ń lò wọ́n
واتباعه
àtàwọn tí tẹ̀lé wọn,
الذين قال الله تعالى فيهم
àwọn tọ́lọ́ ń sọ báyìí ń pa wọn wípé
إنما يدعو حزبه ليكونوا من أصحاب السعير.
wọ́n a máa pe àwọn tó ń tẹ̀lé wọn lọ sínú náà sàírì. Àwọn pátì, àwọn pátì wọn là ń sọ fún ẹ pé alùsúnnà tí wọ́n pẹ̀lú àwọn, wọ́n ti sọ di pátì. So ẹni tí ó bá sínú wọn, ah, eléyìí ṣe alùsúnnà tó ń kírun, tó ń ṣàlùwàlá, tó ń wẹ̀ jẹ́nẹ́bà, súnnà ó ní ọ̀wá lónú gbogbo táwọn yìí.
من عقائد اليهود والوهابية
Nínú àwọn àkọ́ ìdí àwọn àdìọ́kàn Yẹ̀húdí àtàwọn Wàhábíyà wọ̀nyí,
ينسب اليهود إلى الله تعالى الجلوس.
Àwọn Yẹ̀húdí gba ìpọ́lọ́hun ń jókòó.
والقعود.
Ó sì ń lóṣòó.
والاستقرار.
Ìsì istikrar, ó fìdí rinlẹ̀.
والثقل.
Wà thikla, ó sì tó ó wúwo. Ìyẹn ní pé wọ́n fi wázínù sí, wọ́n fi measurement sọ́lọ́ Ọlọ́run.
والوزن.
Ṣe rí àwọn wèrè?
والحجم.
Àṣọ ó sì ní hájímù wípé ibi tó fẹ̀ dèrè, ibi tó tóbi dèrè.
والعياذ بالله من كفرهم.
Al-iyazu billahi min kufrihim. Kọ́lọ̀n kó àwa Ọlọ́run ní sọ bí wà kèfèrí, ọ̀rọ̀ kèfèrí tí wọ́n sọ nù.
ففي نسخة التوراة المحرفة
Tí wọ́n bá wọnú àtàórá,
المحرفة التي هي أساس
torí pé àtàórá tá ń pè ní májẹ̀mú láíláí àbátàórá, Ọlọ́run sọ àtàórá fún Ànábì Musa.
الصلاة والسلام.
Àmọ́ àwọn ogun kan ti wá tó jaba ní Israel, tó ṣàrádà wọn kúrò, ìyẹn pé tó lé wọn kúrò nílé, tó lé wọn kúrò, tó tú wọn ká kúrò nínú ìlú. Ìtú wọn ká kúrò nínú ìlú, wọ́n padà sí Bukhtanasar, ẹni tí wọ́n pè ní Nabukadnasar tí ó jà wọ́n lógun, tó kó wọn lẹ́rú, tó kó wọn lọ́mọ lóbìnrin lọ ilẹ̀ Babylon. Tó já sí pé ibẹ̀ ni wọ́n wà. Àmọ́ ẹnìkan nínú wọn, nínú àwọn àtibáwò ànẹ́bì Musa yìí,
الصلاة والسلام.
òun ni Uzair, Uzairu Ezra. Òun lọ́lọ́run rọ́ sọ̀rọ̀ ẹ̀ nínú Al-Qur'ani Suratul Baqara yìí pé aw kalladhi marra ala qaryatin wa hiya khawiyatun ala urushiha fa amatahu Allahu mi'ata 'amin thumma ba'athahu. Uzairu yìí lọ́lọ́run òun há àtàwọ́rá. Ẹngbà tó há àtàwọ́rá, òun ní Ọlọ́run wá fẹ́ pìrìsáfù kalẹ̀ kó lè rí àtàwọ́rá dá padà fún wọn. Lọ́lọ́run fi àmẹ́ta ẹ̀, òun náà ń ṣe yè méjì ni.
الذي مر على قرية وهي خاوية على عروشها
Lọ́lọ́run sọ pé aw kalladhi marra ala qaryatin wa hiya khawiyatun ala urushiha. Ó rí abúlé tí wọ́n tí gbogbo ẹ̀ tó dahoro, táwọn èèyàn kú lọ ṣùà, tó bá egun àwọn èèyàn, tó rí gbogbo ẹ̀.
قال أني قال أني يحيي هذه الله بعد موتها.
Lọ́wọ́n sọ pé sọ́lọ́n tún lè gbáwọn ilé ìdíde mọ́. Fa amatahu Allahu mi'ata 'am.
أماته الله مئة عام.
Lọ́rọ̀ bá yókè ibi tó wà ní pẹ̀lú oúnjẹ rẹ̀, ìwọ náà kú síbẹ̀.
مئة عام.
Ó lò 100 ọdún.
ثم بعثه.
Lẹ́yìn yẹn lọ́lọ́run wá ní kó jí padà. Ó sunrun 100 ọdún.
قال كم
Summa ba'athahu, Ọlọ́run tún wá jí padà. Qala kam labista.
قال كم لبثت؟
Ọlọ́run á bi léèrè pé ọjọ́ mélòó, ìgbà wo mélòó ló lò níbi tó wà ní?
قال لبثت يوما أو بعض يوم.
Ọlọ́gọ́rùn ọdún yẹn òun wá kà sí pé òun sùn láàárọ̀ àbí lálẹ́, òun jí níyàlẹ̀ta.
قال بل
Yawman aw ba'da yawmi aw ba'da yawmi, àbí dajì ọjọ́.
قال بل لبثت 100 عام.
Ọlọ́run 100 ọdún ló fi sùn síbẹ̀ tó dìde.
فانظر إلى طعامك
Wo oúnjẹ rẹ,
وشرابك لم يتسنه.
wo omi tó gbé sọ́dọ̀ tí ó bàjẹ́.
وانظر إلى حمارك.
Wo ràkúnmí rẹ tó gùn.
ولنجعلك آية للناس.
A fẹ́ fi ẹ́ ṣe ááyà ní fáwọn èèyàn.
وانظر إلى العظام
Wo àwọn eegun tó kẹ fún ní kayfa nunshizuha, báwo bá ti jí ọ ta pa ọ́ ta jí ọ yẹn, bẹ́ẹ̀ láti jí gbogbo àwọn eegun ni.
كيف ننشزها ثم نكسوها لحما.
A wá fi ẹran bò ó padà.
فلما تبين له قال أعلم أن الله
Falamma tabayyana lahu ala kulli shay. Òzèrù yẹn ló padà délé, àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọmọ ló tún bá, àtàwọn ọmọ tó ti dàgbà, àwọn tó ọmọ tó fi ilẹ̀ kékeré ni wọ́n ti wá dàgbà, wọ́n ti darúgbó, àwọn ti dàgbà, wọ́n ti darúgbó. Ló wá dé, ló dé bẹ́ ọ̀dọ̀ wọn ní Òun ni
وقالت اليهود عزير ابن الله.
kí n tó lọ bẹ̀ yẹn.
Àní òun júwe ara ẹ̀.
Àyà ni èyún, òun ni Uzairu. So kí ló mú débẹ̀ táwọn Yahudi fi pè ní Uzairu ibnullah? Ó wá délé, ìdélé tó délé, ó bá àwọn ọmọ, ó ṣe gbogbo ẹ̀. Bàbá arúgbó yìí, bàbá yìí, kí lórúkọ jẹ? Ìyẹn dárúkọ ọmọ òun ni. Kí ní jẹ? Kí wá tá ní wọ́? Ó ní òun ni bàbá yín Uzairu. Rárá. Ah, bàbá wọn láti gbà ó. Àmọ́ lámì kan lára tí wọ́n mọ̀ mọ́. Ókè, tó bá jẹ́wọ́ ni bàbá wa, bàbá bàbá wa àti kìíní, àwa agbọ́ pé nǹkan báyìí wà lára, ṣí ara ẹ̀ ká wo bí báyìí lára ẹ̀. Nígbà tó ṣí hàn wọ́n tí wọ́n rí wọn àgbà, ah, òun ni lóòótọ́. Ìmọ̀ sóun ni lóòótọ́, òun ló wá ń dá Taórà padà. Ìdá Taórà padà yẹn ni wọ́n fi wá ń wí pé qalatil yahudu Uzairu ibnullah, ẹni tó lè dá Taórà padà yìí, ọmọ Ọlọ́run.
وقالت اليهود عزير ابن الله.
Àwọn á pè lọ́mọ Ọlọ́run.
وقالت
Wa qalatil Nasara al-Masih, àwọn Kírísítẹ̀nì náà pé Jésù lọ́mọ Ọlọ́run. Kí ló fẹ́ fàyọ́ ń bẹ̀ ní pé ìdá padà yẹn ló jẹ́ kó wà nínú gbogbo Old Testament, bí wọ́n ṣe wọ adáyé, bọ́lọ́n ṣe dáyé, bó ṣe ní inú Genesis, Exodus, bí wọ́n ṣe wọ Egypt, bí Ànábì Yusuf ṣe kó wọn wọ Egypt, bí wọ́n ṣe jáde ń bẹ̀. Tó yá sí pé Musa ló padà wá kó wọn jáde ní Exodus. Deuteronomy ní Sifru Tesniya, ibẹ̀ àwọn àlàyé àtàwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kan látọ̀dọ̀ Ànábì Musa tọ́lọ́run fi ránṣẹ́ sí, ó wà ń bí yùn ní. Leviticus, àwọn òfin ló wà ń bẹ̀. Àwọn òfin yẹn, òun ni tẹ̀lìmúdù tí wọ́n ń fi tú àwọn òfin lọ́dọ̀ àwọn Yahudi. Tẹ̀lìmúdù ni wọ́n fi ń tú ṣẹ̀ríà, àwọn òfin kọ̀ọ̀kan. Ló yá pé tẹ̀lìmúdù yẹn dà gẹ́gẹ́ bí fíkíù lọ́dọ̀ wa. So lẹ́ẹ̀fi rí wípé Exodus àti bí wọ́n ṣe ṣe, ó padà ń sọ̀rọ̀ Musa. Kò gbọ́dọ̀ já sí pé Musa ni wọ́n fi rán ló ń kọ kalẹ̀, ló tún sọ̀rọ̀ báwo lòun ṣe kú. Pé ọkùnrin náà kú, ọkùnrin náà tó ń jẹ́ Mósè, ó sì kú, a sì sin. So ló fi hàn pé third party ló ń sọ̀rọ̀. So third party tó ń sọ̀rọ̀ yẹn, torí pé má jẹ́ a tún lọ jìnà nìṣó.
وفي نسخة التوراة المحرفة.
So nuskha Tàórà yìí,
التي هي أساس دين اليهود.
Tó yẹ pé òun ni àsáàsù pìlẹ̀ ẹ̀sìn Yẹ̀húdí.
فيما يسمونه سفر الملوك الإصحاح.
Pàápàá jùlọ ibi tí wọ́n ń pè ní Kings, torí pé Kings yẹn, òun yẹn ló ń sọ̀rọ̀ báwo ni Suleimana ṣe jọba, báwo ni Dáúdà ṣe jọba, báwo ni kílẹ̀ à ń pè, kíni, Tálútà. So látara Tálútà tọ́lọ́n fi sọ fún Ànábì Musa pé ba'atha Allahu lakum, tó ń sọ fún, tó ń bèèrè lọ́dọ̀ Musa wípé ib'ath lana malikan nuqatil fi sabilillah. So gbogbo yẹn Sifrul Muluk, Kings nìyẹn sọ. So Sifrul Muluk yẹn, tètè lọ bí tá ń lọ, iṣẹ́ pọ̀ nílẹ̀ tá fẹ́ ṣe.
الإصحاح 22.
الإصحاح 22. تاسع عشر. يقول اليهود لعنهم الله وقالوا فاسمع.
Gbọ́n nǹkan tí wọ́n wí yẹn.
يقول اليهود لعنهم الله وقال فاسمع إذن كلام الرب.
Wípé wọ́n sọ pé fasma izan, máa gbọ́ ọ̀rọ̀ Olúwa.
قد رأيت الرب جالسا على كرسيه.
Mo rí Ọlọ́run tó jókòó sórí àga rẹ̀.
وكل
Lọ sí 19 Sifrul Muluk, Kings.
الإصحاح 22.
Kings chapter 19 sí 22.
الإصحاح 22 رقم 19 to 20.
22, chapter 22, Kings 22 verse 19 to 20.
وقال فاسمع إذن.
Ó ní gbọ́ ọ̀rọ̀ Olúwa.
قد رأيت الرب جالسا على كرسيه.
Torí pé mo ti rí Olúwa tó jókòó sórí àga rẹ̀. Ẹ wò, Ọlọ́run jókòó.
وكل جند السماء
Gbogbo àwọn ọmọ ogun ọ̀run
وقوف لديه.
Wọ́n dúró gbọ̀ngbọ̀n níwájú ẹ̀ lọ́dọ̀ rẹ̀.
عن يمينه وعن يساره.
Lọ́tún àti lósì.
وفيما يسمونه سفر مزامير.
Ṣe mọ̀ wípé ó ti sọ lọ́n di ó ya fọ́tò rẹ̀ gẹ́gẹ́ bí pírẹsidẹ́ntì tó jókòó, tó wá láwọn àbọ́bá kan tó láwọn gáàdì AD camp tí wọ́n wá dúró sọ́tún, tí wọ́n tò sọ́tún, tí wọ́n tò sósì. Ẹ wò, sọ pé Ọlọ́run tí ẹ̀ jókòó, ó tún wá láwọn ọmọ ogun tí wọ́n tó báyìí tó lóhun rí.
Báwo la ti wá ní rí?
So ó ti rí ó rọ́lọ́run, ó sì mọ hájímù bọ́lọ́run ṣe tó. Torí ẹni tó bá ń wo bó ṣe rí mi yìí, mi ò ju ẹgbẹ́ yìí àti bí yìí lọ, bí n ṣe tó nù. Hájímù mi bó ṣe tó nù ní. Tí n bá gbéra mi sórí skéèlì nísìn, tí n bá wọn 75 kilogram àbí 80 kilogram, wá sínú síkìlù mi nù ní, weight mi nù ní. So àwọn eléyìí ń fọ́lọ́run ní weight, wọ́n ń fún un ní size. Tọ́rẹ́ ẹni tó bá lóhun rí, ó ti fún ní size. Ojú ẹ̀ ti ká tán. Ó dẹ̀ sọ ní Al-Qur'an pé la tudrikuhul absar, ojú ò lè ká mọ́. Wa huwa yudrikul absar, òun ní ká, òun lójú rẹ̀ ká gbogbo nǹkan mọ́. Àwọn àfáàyàn à ń bọ̀, ọ̀rọ̀ wọn jáde ń bẹ̀ o. Àmọ́ kẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ Yẹ̀húdí yẹn, ọ̀rọ̀ àwọn Yẹ̀húdí kẹ́ fi lè mọ̀ yí pé ẹn tá ń sọ yí pé ìkan náà ni wọ́n. Mi ò wá tún ti sọ̀rọ̀ tán wọn o. Àkídà àwọn lára ń sọ yìí. Torí tán wọn, ẹn tán fi di Yẹ̀húdí, ẹ padà rí. Ẹn tán sì fi ń ṣiṣẹ́ tán fi jẹ́ agent fún English, àwọn British. Ìtàn yẹn wà ńlẹ̀ dáadáa. Agent ni wọ́n fún British. Abdul Wahab wa Muhammad bin Saud, agent ni wọ́n fáwọn British láti fọ́ Islam nínú. Ẹ fẹ́ gbọ́ ni ọ̀rọ̀ àwọn kìí ṣe ẹ̀rí. Àwọn ni wọ́n kọ ìyádá wọn. Kò sí nǹkan tó kọ ìyádá èmi. Gbogbo mọ̀lẹ́mí ń wá kiri. Àwọn ni wọ́n wà mú kọ́ yíyàdì pẹ̀lú manhajù tí wọ́n fún wọn. Wọ́n wà ní bondage. So ẹ gbọ́dọ̀ mọ̀ jù báyìí lọ. So ìyẹn kò sí nǹkan tó ṣe kí ní Fèmí. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó rán mi tó ní kí n má lọ lẹ̀, kí n má lọ wípé because university wọ́n máa ń fún ẹ, o ò lè kọjá syllabus yẹ. So but di àfáà, báwọn àfáà alẹ̀ yìí ṣe wà, báwọn àfáà ti wà ní Nàìjíríà wa yìí, nílẹ̀ Yorùbá wa yìí, tó mọ gbogbo nǹkan tí wọ́n, gbogbo nǹkan ni wọ́n tójú bọ̀ nínú mímọ̀. So ojú tèmi gùn ju ti yín lọ. Ọmọdé tójú bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, gbogbo àwọn tíra tó jọ mọ́ yín kò sí èyí tí mi ò ní. Wọ́n lè rí, wọ́n lè rí. Ìmí mi ò ní dárúkọ ẹ̀ fún wọn, ìmí máa dárúkọ ẹ̀ fún wọn.
وفيما يسمونه سفر مزامير.
Nínú tí wọ́n ń pè ní Psalm
الإصحاح 47.
47.
الرقم
Psalm 47, nọ́mbà kẹjọ, ìyẹn ní pé kẹjọ, verse 8.
يقول اليهود لعنهم الله.
Àwọn Yahudi ń sọ báyìí ń bẹ̀ pé
الله جلس على كرسي قدسه.
Ọlọ́run bá jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ̀ sórí àga àlẹ́ ara ṣe rẹ̀ báyìí.
الوهابية.
Tó tàwọn Yahudi nù, tàwa wo ti àwọn Wàhábíyà, àkídà tí wọ́n gbélé tí wọ́n ń pè lákìídà.
ينسبون الجلوس إلى الله.
Àwọn náà fi ìjókòó tì sára Ọlọ́run.
والعياذ بالله من هذا الكفر.
Bí tí ẹ ṣe sọ yìí náà, Ọlọ́run kó má pè mí kèfèrí pẹ̀lú ẹ̀. Ẹ̀yin tẹ́ ń bá mi gbọ́ náà, Ọlọ́run má ṣe ń kèfèrí.
هذه بعض المواضيع.
Àwọn apá kan àwọn àyè kan nìyí
من أشهر كتب اليهود.
Nínú àwọn tírà tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn Yẹ̀húdí.
فيها التصريح بالكفر.
Tí wọ́n là pọ́nyán pọ́nyán wípé ìjẹ́kèfèrí yẹn wọ́n là mọ́lẹ̀.
نسبة الجلوس إلى الله تعالى.
Pẹ̀lú ipọ́ Ọlọ́run bá jókòó.
وإليك طائفة من أقوال الوهابية.
Ẹ wá gbọ́n táwọn Wàhábíyà yìí náà ń sọ.
تعتمد اللفظ عينه.
Tó já sí pé déédéé báwọn Yẹ̀húdí ti sọ́nù tírà àwọn òun ló wà nú ọ̀dọ̀ wọn náà.
في كتاب مجموع الفتاوى.
Níbi Kitab Majmu' Fatawa Ibn Taymiyyah.
المجلد الرابع.
Mujalladu kẹrin.
صفحة 374.
Page 374.
لابن تيمية الحراني.
Tí Ibn Taymiyyah al-Harrani tó kọ.
الذي يعتبره الوهابية أتباع محمد بن عبد الوهاب.
Táwọn àwọn ọmọ ẹ̀yìn àtibá Muhammad Abdul Wahhab tí wọ́n mọ̀ ní ìmáàmù wọn.
يقول ما نصه.
Wọ́n ń sọ báyìí fún ó ń sọ báyìí ń bẹ̀ tó nẹ́sù ẹ̀ ń sọ báyìí wípé wípé Ànábì Muhammad Rasulullah.
إن محمدا رسول الله. يجلسه ربه على العرش معه.
Ọlọ́run bó lọ gbé jókòó sórí àga, yóò jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run, yóò jókòó tì gẹ́gẹ́ bí Báíbùlù ti sọ wípé Jésù ó wá lọ jókòó lórí àga lọ́tún ọ̀tún Ọlọ́run, yóò máa wá dájọ́.
حياكم الله.
So Ọlọ́run àtànẹ́bì, so Ọlọ́run ní ṣẹ̀rí kùnú ni tó jẹ́ pé láṣẹ̀rí kàlàwú ni. Ta wá ní ẹlẹ́bọ nínú àwa àti ta ní kèfèrí nínú àwa àti tó rọ́rọ̀ kèfèrí lẹ́ ń sọ lẹ́nu yìí, ló sì wà nù tíra yín lákòótì síbẹ̀ fún yìí.
وفي كتاب مجموع الفتاوى.
Nínú Kitab Majmu' Fatawa again.
المجلد الخامس.
Al-Mujalladul Khamis, volume 5, Page 527.
527. وكتاب شرح حديث النزول.
Láti àti tíra tí wọ́n fi ṣe ṣára wípé Ọlọ́run a máa sọ̀kalẹ̀ kúrò ní sánmà.
طبع دار العاصمة. صفحة 400 يقول ابن تيمية.
Ibn Taymiyyah ń sọ báyìí ń bẹ̀ wípé
فما جاءت به
al-atharu anin nabi, in tí àtharu mú aládọ̀dọ̀ annabi
من لفظ القعود.
Min lafsil qu'ud, wípé èyí tó jọ nú àdísì wípé Ọlọ́run bá jókòó.
والجلوس.
Ó lóṣò ó jókòó Tí ó sọ ń bẹ̀ ń pa wípé nípa hákù Ọlọ́run.
في حق الله تعالى. كحديث جعفر بن أبي طالب.
Gẹ́gẹ́ bí àdísì Jafar bin Abi Talib.
وحديث عمر.
Àtàdísì Umar.
أو لا يماثل صفات أجسام العباد.
Anlá
أن لا يماثل صفات صفات أجسام العباد.
pé kò gbọ́dọ̀ jọ sífàtàl A gbọ́dọ̀ fi Ọlọ́run jọ ìròyìn ẹ̀dá àbí ara ẹ̀dá.
نعوذ بالله من هذا الكفر.
A fi àkọ́kọ́ sáfọ́lọ́run asádi Ọlọ́run lára ìjẹ́kèfèrí.
ما أجرأه في الكذب على الله وعلى رسوله وعلى الصحابة وأئمة المسلمين.
Èyí tí wọ́n dáadáa parọ́, wọn láyà àkókò nàkí láti dáadáa parọ́ bẹ́ẹ̀ má nẹ́bì.
وفي الصحيفة ذاتها يقول.
Nínú tírà ẹ, nínú péjì yẹn ń sọ báyìí pé
إذا جلس تبارك وتعالى
tọ́lọ́run bá jókòó tán lórí àga ẹ̀,
سمع له أطيط كأطيط الرحل الجديد.
wọ́n wá Wọ́n súnmíà.
سمع له أطيط.
Wọ́n máa fún gbọ́, wọ́n máa fọ́lọ́run gbọ́.
كأطيط الرحل الجديد.
Gẹ́gẹ́ bí ìfúngbọ́ tá ń fún ráhàlì. Ẹbá wá yóò bá rẹ̀ bí ràkúnmí, ráhàlù, àwọn nǹkan tí rìn, ẹ́ nǹkan ọ̀rìn, nǹkan rìn, ẹbá ń gbọ́ pẹ̀kẹ̀tẹ̀pẹ̀kẹ̀pẹ̀kẹ̀, ẹ̀hẹ́n, a máa wá fún gbọ́ bẹ́ẹ̀, a máa fọ́lọ́hun gbọ́ bẹ́ẹ̀. Tàlẹ́ni tí ó máa fọ́lọ́hun gbọ́?
وهذا
Ṣọ́lọ́hun kọ́ ní fún ẹ̀ ní nǹkan gbọ́?
وهذا الكتاب المسمى
Gbogbo tírà yìí tá ń pè ní
شرح حديث النزول
tí wọ́n fi ṣe sáré àdísù nùzúl.
فيه بيان شدة فساد كلام ابن تيمية.
A ìyẹn ó fi àṣírí ìbàjẹ́ tí Ibn Taymiyyah àkọkalẹ̀ tí yóò fi hàn.
وبعده عن الحق.
Àti jíjìnà sódodo, tó jìnà sódodo, tó jìnà sí Islam gan.
وهو كتاب مطبوع في الرياض.
Wọ́n tẹ̀ ń Ríyádì, tírà yẹn Ríyádì Sùdíà yìí ni wọ́n ti tẹ̀.
سنة 1993.
Lọ́dún wo? 1993.
قام بطبعه دار العاصمة.
Darul Asima ló tẹ̀.
وعلق عليه محمد الخميس.
Muhammadu Hamisi òun ló ṣe tààlíkù lé lórí.
الذي يوافق ابن تيمية في التشبيه والتجسيم.
Òun pẹ̀lú Ibn Taymiyyah bákan náà wọ́n jíjọ dọ́gba níbi kan máa fọlọ́hun wé èèyàn, kan máa fọlọ́hun wé abara báyìí.
واعلم أن لفظة الجلوس
Ẹ lọ mọ̀ yí pé gbólóhùn ìjókòó
لم يرد إطلاقها على الله.
kò wá láti ibì kankan láti fi jù sọ́ra Ọlọ́run wípé Ọlọ́run a máa jókòó.
لا في القرآن ولا الحديث.
Kò sínú Al-Kùránì, kò sí sínú àdísì.
إنما هي من بدع ابن تيمية
Bídíà Ibn Taymiyyah nù ní tó jẹ́ ti ìwà àti kèfèrí, torí pé àwọn láwọn Yẹ̀húdí làfà rẹ̀, a wà dárúkọ àwọn àfà rẹ̀ tí ààyè bá gbà wá.
الكفرية. واتباعه الوهابية.
Àti gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó jẹ́ pé àwọn Wàhábíyà ni.
ومن وافقهم.
Àtẹni tó bá tún pẹ̀lú wọn tóhun náà síyé tó síyé àkídà wọn yìí.
وفي كتاب الأسماء والصفات من مجموع الفتاوى
Nínú Kitabul Asma wa Sifat.
طبع دار الكتب العلمية.
Nínú Majmul Fatawa.
الجزء الأول.
Juzul Awwal.
طبع دار الكتب العلمية.
Ẹni àwọn Darul Kutub al-Ilmiyya ni wọ́n tẹ̀.
تحقيق مصطفى عبد القادر.
Ẹni tó ṣe tahqiq ẹ̀ Mustapha Abdul Qadir.
عطا.
Atọ́lá.
صفحة 81.
Ẹ máa rí ní page 81.
يقول المجسم ابن تيمية.
Ibn Taymiyyah àti fọlọ́hun wé èèyàn yìí.
قال.
Ó ń sọ ń bẹ̀ yìí pé
أي ابن حامد المجسم.
Ibn Hamid al-Mujassim idha ja'ahum.
إذا جاءهم وجلس على كرسيه.
Tọ́lọ́run bá dé wá bá wọn tó wá jókòó, táwọn bá dé wá bọ́lọ́run, àbí tọ́lọ́run dé wá bá wọn lórí àga tó jókòó sórí àga báyìí.
وجلس على كرسيه. أشرقت الأرض كلها بأنواره.
Gbogbo ilẹ̀ ó wá gba ìmọ́lẹ̀ pẹ̀lú ìmọ́lẹ̀ Ọlọ́run.
نعوذ بالله من هذا الكفر الصريح.
Ṣe mọ̀ pé bí ó ń sọ náà bí báíbùlù ní bí báíbùlù tí ṣe rìwáyà ọ̀rọ̀ ẹ̀. Kò jọ ọ̀rọ̀ Ànẹ́bì, kò jọ ọ̀rọ̀ Alkùránì, kò jọ ọ̀rọ̀ Mùsùlùmí. So àwọn kẹ́ni wọn ni ṣé ká dúró ń bẹ̀ ni àbí ká ṣì nìṣó? Ẹ̀hẹ́n.
Ẹ ti make a point, sir.
Ẹ̀hẹ́n. Tán bá fẹ́ rí ó tún wà ó jẹ́ tó ń lọ sára fọ̀dọ́ ìwò àbíyà.
Gbogbo àṣírí yín láti tú báyìí, gbogbo àkídà kákìdá tẹ́ ń gbé káàkiri, tẹ́ ń sọ fún wa pé Ọlọ́run jókòó ó dúró látara yẹ̀wò ilẹ̀ tí wọ́n ti wá fi yé wa ní sí pé tẹ́míà fúnra ẹ̀, inú tẹ́míà fúnra ẹ̀ kò láàfáà yẹ̀wò ní láàfáà rẹ̀, àṣírí ti tú, ẹ ti tọ́ bọ̀ bàbá lẹ́nu báyìí, ó wọ́n ẹni tí ó bá bá wa dá bàbá dúró.
يا أيها الذين آمنوا
لا تتخذوا الذين اتخذوا دينكم هزوا ولعبا من الذين أوتوا الكتاب من قبلكم، من الذين أوتوا الكتاب من قبلكم والكفار
Ló ń pẹ́ mùmínì.
لا تتخذوا الذين اتخذوا دينكم هزوا ولعبا.
Àwọn tí wọ́n mú ẹ̀sìn yín ní yẹ̀yẹ́, tó mọ́ Ọlọ́run ní yẹ̀yẹ́, ẹ má gbà wọn mú lọ́rẹ̀ẹ́.
من الذين أوتوا الكتاب من قبلكم والكفار أولياء.
Ẹ má gbà wọn kèfèrí àtàwọn ta fún tírà ṣáájú yín, ẹ má mú wọn tí wọ́n mú ẹ̀sìn yín ní awẹ́wà, tí wọ́n mú ẹ̀sìn yín léré. Wattaqullaha.
إن كنتم مؤمنين.
Ẹ bẹ̀rù Ọlọ́run in kuntum mu'minin. Wọ́n mú wọ́n ní Bun Abdul Wahhab, jẹ́ sáré lọ bẹ̀ náà díẹ̀. Bun Abdul Wahhab, torí àwọn wọ̀nyí wọ́n ń wò mí o, wọ́n ń gbọ́ mi o. Bá ṣe ń wò mí yẹn tán ń gbọ́ mi yẹn, mò ń nà fún yín, ẹ máa lọ prepare, ẹ lọ wá gbogbo àwọn màrájí yín tẹ́ fẹ́ fi tako eléyìí. Ọ̀rọ̀ ebú kọ́.
Ọ̀rọ̀ ebú kọ́.
Mi ò bú ẹnì kankan.
Àwọn bú ẹnì kankan.
Àkọ́ ìkò là ń sọ yìí.
Òdodo ọ̀rọ̀ tó jójú lọ́wọ́ ọ̀rọ̀ là ń sọ fún yín.
Ìmọ̀ sí ní.
Ìmọ̀dẹ̀ ní.
Sọ ìwọ náà tó bá fẹ́ mọ̀ ní pé kíní kan, lọ wá ìmọ̀ yẹn, lọ wá kíní, wá díẹ̀.
Wọn náà wá díẹ̀, má ju tébìrì kọ́dà. Wá díẹ̀.
Wá díẹ̀. But wọ́n ti kó nǹkan sí ẹ lórí. So ìyẹn gbogbo ọ̀nà tá kó sí ẹ lórí yẹn, jẹ́ kélé yìí kó fọ́mátì ẹ̀ kúrò.
Gbogbo ọ̀nà kó sí ẹ lórí tí ò dá, jẹ́ kí gbogbo tí wọ́n ka ẹ̀kọ́ fọ̀ máa tiẹ̀ kúrò.
So virus ni wọ́n kó ságbárí yín.
Fáírọ́ọ̀sì ni wọ́n kó sí agbárí yín.
So ẹ má wàá kó virus yẹn ran àwọn ọmọ tí wọ́n wà ńlá, tí wọ́n wà ńlẹ̀. So kán máa kó virus sórí ẹ̀ta bá rí antivirus.
Tá a bá rí antivirus.
Àwọn ọmọ àwọn generation tó ń bọ̀, wọ́n kàn wá kó virus kalẹ̀ sí, wọ́n kàn wá di virus sí ayé. Bẹ́yìn ṣe di virus sáyé yìí. So yóò máa wá lọ bẹ́ẹ̀. Kọ̀lálùkọ́ Islam kọ́. Islam kọ́ yẹn. Muhammad Abdul Wahhab, Daula Usmaniya ní Turkey, òun ló ń rúlù gbogbo ayé ń jọ náà. Láti gbà tí Daula Usmaniya ti dìde, ó ń rúlù ayé, ó ń rúlù Mẹ́kà, ó ń rúlù Medina, ó ń rúlù Jeddah, Hijaz, Ardul Hijaz. But èyí tó pàtàkì lọ́dọ̀ wọn, òun ni Mẹ́kà, Medina àti Jeddah, táwọn tó bá fẹ́ wọkọ̀ ojú omi wá ṣe hajji, tí wọ́n wá ṣe hajji, ìyẹn ló pàtàkì lọ́dọ̀ wọn. So ló jẹ́ kí wọ́n fi rí jọ́nu Ìnájídù, Riyadi, Uyayna, Dàríyà, wọ́n yà síbẹ̀. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀, àwọn tí wọ́n jẹ́ àfá Hanafiya, Hanabila, tí wọ́n jẹ́ àfá níbẹ̀ ni wọ́n wà ń bẹ̀. But àwọn British adventures tí wọ́n ń ṣe káàkiri, gbalẹ̀ onílẹ̀, máa wá lu onílù kiri, máa ṣe. So wọ́n rí agbára tó tí wọ́n lágbára láti fèsì dáúlà Islamiyya yìí, khilafa Islamiyya tó wà ń bẹ̀, wọ́n lágbára ẹ̀. So wọ́n lo, wọ́n wá ń wá báwo náà ṣe fẹ́ lu Islamu nínú, tó a ṣe pé ọmọ mùsùlùmí ni wọ́n máa lò, abẹ́ni tó bá pèrè mùsùlùmí ni wọ́n á lò nírin iṣẹ́ láti lu inú ilé. So British bẹ̀rẹ̀ sí rán àwọn spy jáde káàkiri. Wọ́n rán wọn lọ sí gbogbo ibi tí àwọn mùsùlùmí wà. Ẹ kọ́kọ́ lọ kọ́ èdè wọn, ẹ lọ kọ́ nípa ẹ̀sìn wọn. Àwọn míì dúró tí wọ́n padà di mùsùlùmí, wọ́n padà sí iṣẹ́ mọ́, wọ́n di mùsùlùmí o. But eléyìí Muzakira kan wà, tíra kan wà pẹlẹbẹ báyìí ni mo lè mú wá lọ́la. Wọ́n pè ní Muzakiratu Master Hemfar. So òun yẹn, òun ni Mr. Hemfar tí wọ́n rán láti British, láti homeland ní Britain, wípé kó lọ nínú àwọn tó pọ̀ tí wọ́n rán jáde. Ó yá, ìwọ lọ bí báyìí, ìwọ lọ bí báyìí, ìwọ lọ sí Turkey. Òun lọ sí Turkey, ó wá sọ̀rọ̀ ẹ̀ di mùsùlùmí torí pé jàsúsù ni. So tí ó bá dàpọ̀ máàrin àwọn mùsùlùmí, kò ní ríṣẹ́ tó fẹ́ ṣe ṣe, kò ní lè kọ́ ń pa Islam, kò ní lè kọ́ ń pa Lárúbáwá. Ó wá lọ, ó lọ darapọ̀, ó wá sọ̀rọ̀ ẹ̀ di mùsùlùmí, tó lọ bá mùsùlùmí kan ní Turkey tí yẹn á gbà sọ́dọ̀, tó ń wí pé bàbá òun olóbi mọ́ ni òun ní kíní mọ́ kò sí kíní, ìyẹn sì gbà sọ́dọ̀. Ìyẹn tó wá ń fún un ní, ó sọ di apprentice, ó ń fún un lówó, ó dẹ̀ lọ́dọ̀ ààrẹ, ó sì ń fún un ní oúnjẹ, ó ń fún un ní kíní. So ọ̀dọ̀ yẹn ló ń sùn, yóò lọ, yóò jí. So tí yẹn bá ti ẹwà tó ní mùsùlùmí lòun, ìyẹn gbà. Tí yẹn bá ń lọ ọ̀run àsùbá, wọ́n jìjọ lọ. Tó bá ń lọ ọ̀run àrílà, wọ́n jìjọ lọ. Tó bá ń lọ ọ̀run mọ́gíríbì, gbogbo ọ̀run. So ó wá dẹni tó ń kírun, but tó bá kọ́kọ́ dé bí irun yẹn, gbà tó kọ́kọ́ dé, yóò dúró, yóò máa wò wọ́n ni. Yóò lọ bí àlùàlá, yóò máa ṣọ́ wọn bí wọ́n ṣe ń ṣàlùàlá, òun náà máa ṣe. Yóò lọ, yóò títí fa. Ó wà nú mùsákírà ẹ̀ tí mo ń sọ yìí. So ó wá padà lọ lé wọn pé kí ló ti bá ṣe? Ó ní òun ò tí rí nǹkan kan ṣe o. But torí kíní yẹn ó fẹ́ yí ẹ̀mí tí ẹ̀ náà padà já iṣẹ́ tó ń wá ṣe, àwọn mùsùlùmí wọ́n ní kíní, wọ́n ní nǹkan tó burú, wọ́n ní gbá wọn láwọ̀ ṣá. Ó lọ report, ó lọ give report. Wọ́n tún ní kó yá padà lọ. So àwọn míì ò padà lọ lé lọ give report mọ́. Tẹ́lẹ̀ mọ́ àwọn spies tí wọ́n rán káàkiri. So bí wọ́n ṣe rán sí gbogbo ìlú nínú ìlú nínú kan lọ dàpọ̀ máwọn mùsùlùmí. Bàbá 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 àbí bàbá Abdul Wahhab tó bí Muhammad bin Abdul Wahhab yẹn pé bàbá bàbá Muhammad bin Abdul Wahhab, Shalmar lórúkọ ẹ̀. Shalmar. Shalmar. So Yehudi ni, Yehudi Turkey ni. So ó yọ fẹ́rẹ́wẹ́rẹ́ kúrò ní Turkey, ó gba Mẹ́sàrí, kò lè dúró, ó gba kìíní, ó wá lọ dúró sí Hijaz ní Najidu yìí. Ó wá change olórúkọ, ló wá ń pè ní Suleiman. Sẹ́mẹ́ pé Shalmar ni? Ó wá ń pè ní Suleiman. Ó change ẹ̀, ó yí sí Suleiman. Najidu ló lọ. Bí bàbá bàbá àwọn Sùúdù yìí náà, bóun náà bó ṣe jẹ́ Yẹ̀húdí ní ilẹ̀ Basira lòun wà ní Iraq. Orúkọ tí ẹ jẹ́ Mardakhan. Mardakhan lórúkọ ẹ̀. Ẹ̀yin lẹ́jẹ́ máa fẹ́ tú yín o. Mo dẹ̀ ní àwọn wàtáìkù yẹn, mo ní àwọn ẹ̀dí fún. Tẹ́ bá fẹ́ kí n gbé wá kí n kàá fún yín. Mardakhan ni ó ń jẹ́, ó ń ta èso, ó ń ta dàbídùn nínú ilẹ̀ Basra.
Kán lọ bèèrè ọ̀rọ̀ tí mo ń sọ kìí sì ṣe ẹnìkan ló kọ́, kìí àmì ìkẹ́ kán máa rò pé ṣíà ló kọ́. Ókè, bó ti ẹ̀ jẹ́ ṣíà ló kọ́, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Confirmation wá lára wọn lọ́dọ̀ wọn. Àbí kò sínú ọba wọn tó sọ wípé ọmọ ìyá àwọn ni àwọn Júù, àwọn Yẹ̀húdí, àwọn Israeli?
Ọba Saudi.
Yes, nínú ọba wọn, nínú àwọn ọba yẹn. Ọ̀la ń bí lè rìṣẹ́ àfá àwọn yẹn, òun ní káṣọ lórí. Ṣáṣọ ìkáṣọ lórí súnnà ni? Ṣe súnnà nẹ́bì ni? Ṣánẹ́bí a máa káṣọ lórí kiri ni? Ẹ lọ wo àwọn Yẹ̀húdí ní Haitul Mabka, ibi tán ògiri tí wọ́n máa ń sunkún, tí wọ́n máa ń ṣe báyìí sí nínú ilẹ̀ ní Jerusalem. Wọ́n ń pè ògiri yẹn ní Haitul Mabka. Tí wọ́n bá wà ńbẹ̀, bí wọ́n ṣe daṣọ borí rèé, wọ́n jọ́sìn ní o. So táwọn àfáà yín, àwọn ìmáàmù yín tó yẹ pé aṣọ làwọn náà máa ń dà borí nínú Kaaba. So ó wá lọ àwọn ará Hijaz, pàápàá jùlọ ní Nẹ́jìdù yẹn, àwọn ará Nẹ́jìdù dìde torí káàtù wà, ọ̀dá wà lọ́dún náà. Ọ̀dá yẹn ó wá jẹ́ kí wọ́n wá oúnjẹ lọ sí Iraq ní Basra. Wọ́n lọ ní kọfílà ní. Nígbà wọ́n dé Basra, wọ́n rí Mardakhani, ló bá di pé ó ń tèso lọ́bá bóun ṣe rí wọn lọ́bá, "Ah, ẹ máa bọ̀, àti bólẹ̀ tí wá?" Wọn láti Nẹ́jìdù ní. "Ah, ara Nẹ́jìdù lòun náà, ara Nẹ́jìdù ní, òun kàn wá síbí, òun ṣòwò lòun fi pẹ́ ń bí, lòun fi ṣe kìíní, Nẹ́jìdù lòun ti wá." Lọ bá bu kí lẹ fẹ́? Ọ̀dá tó dá ní àwọn ará rẹ̀. Ló bá wọ́n fún wọn rẹpẹtẹ. Ó fi ṣe sẹ́mọ̀ pé marabun la hafawa, òun ti ní tóun fẹ́ ṣe. Kìí ṣe pé ó wẹ́lkọ́mù wọn, kìí ṣe pé ó fẹ́ wẹ́lkọ́mù wọn tó bẹ́ẹ̀, ó fẹ́ ra wọn ni, ó gbé wọn mára ni. Làwọn bá ní, ah, tó ibi tá ti rí àwọn ọmọ àti rọmọ ìyá wa ara Nẹ́jìdù ní kíníkíní, ó wọ́n fún wọn lọ lé, wọ́n tún padà wá, wọ́n tún lọ bá wọ́n tún ṣe, àti rí ara wa kan, ara bí kíní nǹkankan náà bá mú wàlálkùá ẹ̀ ẹjẹ́ máa bá bọ̀, torí hadisi kan ti sọ̀rọ̀ orú ẹ̀ kalẹ̀, ó ti tànà bá ẹ̀ kalẹ̀. Hadisi ti tànà bá ẹ̀ kalẹ̀, ó wà nú bíbá, wà bá mi kàá ẹ̀tẹ̀ ìjà kọ́kọ́ kàdísì yẹn náà kó lè so mọ́ tán wí. Ànábì ní nígbàtá Ànábì jókòó, tánàbì ń ṣàdúà, ó ní Allahumma barik fi yamanina, yamani wa ya Ọlọ́run falbarka sí, wa barik fi sha'amina, ṣáàmù wa ya Ọlọ́run falbarka sí. Ẹnìkan bá ní wà fi najdina, Ànábì ò dá lóhùn. Ànábì tún sọ lẹ́ẹ̀kejì, Allahumma barik fi yamanina wa barik fi sha'amina, ó tún ní wà fi najdina, Ànábì ò fèsì. Ìgbà tó dẹ́lẹ́ẹ̀kẹta tó wí, èsì tánàbí ó fọ́ ní pé fíhí yatlu qarnu Shaitan, fiha yatlu qarnu Shaitan, ibẹ̀ ní ìwó àṣetáni ó ti dìde tí ó da ayé rú, tí ó dẹ̀sìn rú.
رواه البخاري.
Imam Bukhari náà ló gbà ẹ lọ wọnú sọ Bukhari.
وعند الترمذي.
Ó tún wà lọ́dọ̀ Tirmizi.
منها يخرج قرن الشيطان.
Minha yakhruju qarnu Shaitan. So wọ́n wá àdísì yẹn ṣe ti dìímú ẹ wà rí qarnu Shaitan wọn. Nẹ́jídù làwọn méjèèjì yìí ti jáde.
Torí wàbíyà yìí, Abdulwahab, Muhammad bin Abdulwahab, ó gbére ẹ̀ ṣe déédé ànẹ́bì gan ni. Ó wà nínú àwọn tíra tá ń sọ yìí, máa kà.
حياكم الله.
Ó gbére, ó lẹ́fù ààrẹ pẹ̀lú ànẹ́bì ni.
لا يعرف إلا هواه. جرأته في مجاوزة الحق تعدت التطاول على علماء المسلمين.
So ó jẹ́
والأئمة الأربعة. جرأته.
Jùrátù, àyà níní tó ní.
في مجاوزة الحق.
Láti kọjá là lórí òdodo.
تعدت التطاول على علماء المسلمين.
Ó jẹ́ ó máa ṣe kó máa ṣànàgà tó pẹ̀lú àwọn tàtọ́ wúlù Àbíkẹ́ máa pè kó máa ẹ́ kó máa rúga láwọn àfáà, àwọn ulama ul-muslimin, kó máa rúga lé wọn lórí.
والأئمة الأربعة.
Àti gbogbo àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin yẹn, Abu Hanifa, Maliki, Shafi'i, Hanbal.
لتصل إلى حد التنقيص لسيدنا محمد صلى الله عليه وسلم.
Débi tó fi wá sọ ipò ànẹ́bí, bá ànẹ́bí ti tó yẹn, ó sọ kalẹ̀, ó dínkù ẹ̀kù.
حيث كان يرى عصاه التي كان يتكئ عليها.
Ó ní ọ̀pá tóun ń fi tilẹ̀ tóun máa mú dání.
تنفع أكثر من محمد صلى الله عليه
Ó ṣàǹfààní ju ànẹ́bí lọ. Bal iyazu billah. Àwọn ẹgbẹ́ mo sọ lẹ́nu ní jọ́wọ́ bí ẹ̀hẹ́n ọ̀nà agbọ́ tó kàyẹn, èmi àkọ́ mo tẹ tírà, èmi kọ́ mo kọ́ tírà.
وهكذا أفرز الاستعمار محمد بن عبد الوهاب الذي أشرف على تهيئته للقب جديد الجاسوس البريطاني جيفر هنفر.
Master Hempher.
فخلع على محمد بن عبد الوهاب لقب الإمام.
Òun ló fún Muhammad Abdul Wahhab ní lákọ́bù imam.
والمجدد.
Wal mujaddid, òun ló pè ní mujaddid, torí pé tún bẹ̀yẹn padà sókè díẹ̀.
حياكم الله. وهكذا أفرز الاستعمار
Hákàdà ní àwọn amúnilẹ́rú British
محمد بن عبد الوهاب
wọ́n dá yọ wípé Muhammad Abdul Wahhab yìí o,
الذي أشرف على تهيئته.
Àwọn tó nígbà tí wọ́n ti rí bó ṣe ń mú, bó ṣe ń ṣe, wọ́n wá fún lákọ́bù, wọ́n fún lóyè.
الجاسوس البريطاني
Jasus Britoni Hempher, Master Hempher yìí.
فخلع على محمد بن عبد الوهاب لقب
Òun ló bọ́ sí lọ́rùn yìí pé lákọ́bù pé ìmáàmù ni, Mujaddidu ni, Muslihu ni, reformer ni.
والمجدد. والمصلح. وغير ذلك مما تقتديه مآرب الاستعمار.
Torí pé ó fi ń execute ẹ̀yìn táwọn British ń fẹ́.
وهكذا أنشأت الحركة الوهابية.
Bó ṣe dá haraka wà bí yà alẹ́ nìyẹn.
متسترة.
Wọ́n fi pamọ́ nígbà yẹn.
باسم الدعوة السلفية.
Bísmi dáwà ti sàlàfíyà. Ṣe mọ́ sọ wípé àwọn wàbíyà ni wọ́n ń jẹ́ sàlàfíyà?
وانطلقت من نجد.
Ó dìde láti Nẹ́jídù yẹn.
فصدق فيها حديث رسول الله صلى الله عليه وسلم.
Làdísì ànẹ́bì fi wá ṣẹ lórí ẹ̀ wípé fiha yatlu'u qarnu shaitan.
وحتى يكون للوهابية مدها وبعدها الديني المزعوم، ارتكزت هذه الدعوة على التكفير العام.
Torí kó lè ṣe àwọn ibi tí wọ́n ti ran British lọ́wọ́ nínú ilé ni wọ́n fi ń pa àwọn àfá àti gbogbo mùsùlùmí. So láti lè jẹ gàba. So ìjẹ gàba yẹn ni British fi rí ló fi rẹ́yìn Khilafa Osmaniya ní Turkey. So Khilafa mùsùlùmí ẹ wá ń jà jamban ila jambin pẹ̀lú kèfèrí, pẹ̀lú àwọn British against àwọn mùsùlùmí. Ó wá pè wọ́n kèfèrí, ó pè àwọn mùsùlùmí yẹn kèfèrí láti ṣe ìsìbáhà dámù wọn.
ارتكزت هذه الدعوة على التكفير العام
So ní dáwà àwọn yẹn fi sẹ́ńtà lórí pé gbogbo mùsùlùmí ó kèfèrí ni wọ́n.
لكل من خالف دعوتهم.
Lẹ́yìn tó bá ti sípa dáwà tiẹ̀.
وجعلوا لذلك مجموعة من الركائز.
Wọ́n centralize ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n centralize ẹ̀ sí
كتكفير كل من يتوسل إلى الله بالأنبياء
gbogbo ẹni tó bá lóun fa nẹ́bì bẹ lọ́hun, òun fi ọlá nẹ́bì kan bẹ lọ́hun, òun fa ọlá àwọn wòlíì kan bẹ lọ́hun, ah, kèfèrí ni.
والأولياء والصالحين ونحو ذلك.
Àti gbogbo tó bá jọ bẹ́ẹ̀.
وكفروا أهل مصر
Wọ́n pè gbogbo ará Masari ń kèfèrí.
والشام
Gbogbo ará Ṣáàmù wọ́n pè ń kèfèrí.
والعراق واليمن.
Gbogbo ará Iraki wọ́n pè ń kèfèrí. Gbogbo ará Yámẹ́nì wọ́n pè ń kèfèrí.
وكفروا كل من يتعامل مع هذه البلاد بالتجارة
Gbogbo ẹni tó bá sì bá wọn ìlú yẹn ṣe pẹ̀lú òwò
من أهل نجد
látara Nẹ́jídù àbáwọn oko tó sọ kiri ká Nẹ́jídù yìí, wọ́n pè wọ́n kèfèrí, wọ́n lọ pa wọ́n ni.
أو القرى المجاورة.
Kódà lílọ pa wọ́n ni, wọ́n pa àwọn èèyàn débi wípé gbogbo àwọn ìdílé tí wọ́n parun láwọn kọ̀báìlì làrọ̀bíyà kò níye.
لقد كانت الوهابية
Tíra tó sọ tó dárúkọ gbogbo kọ̀báìlù pátá tí wọ́n parun, ó wà lọ́wọ́ mi.
لقد كانت الوهابية
Tó dárúkọ gbogbo àwọn
لقد كانت الوهابية
gbogbo àwọn wàhábíyà tá ń sọ yìí.
كما يذكر مفتي السادة الشافعية في مكة المكرمة
Gẹ́gẹ́ bí mufti tó wà ní Mẹ́kà tó yẹ pé Ṣàfi'íyà ni.
الشيخ أحمد بن زيني دحلان.
Sheikh Ahmad bin Zaini
دحلان.
Dahlan.
دحلان. فتنة عالمت بالمسلمين.
Ó ní ewọ́gbẹ́lẹ̀ fìtínà ni wọ́n. Alamat
عالمت بالمسلمين.
Alamat bil muslimin tó lẹ̀ máa wà mùsùlùmí lára báyìí. Wọ́n di fìtínà tó yẹ pé ó ṣòro wá ya nísìn.
حيث اقترفت الوهابية جرائم
Torí pé àwọn wàbíyà yìí wọ́n hùwà criminal, àwọn ẹ̀ṣẹ̀ crime tí wọ́n commit.
تقشعر لها الأبدان.
Tẹ́ bá gbọ́ báyìí, ara yóò sì máa bù mára, aṣọ yóò máa bù máṣọ.
فلم يسلم من شرهم شيخ كبير
Gbogbo àfá arúgbó, àfá àgbà, àfá kìí kò sí tó là lọ́wọ́ aburú wọn.
ولا امرأة ولا طفل وليد.
Obìnrin ò là lọ́wọ́ wọn. Ọmọ kékeré ò là lọ́dọ̀ wọn.
فقد أجارت الوهابية على الحرمين.
Àwọn wàbíyà yìí wọ́n ti lọ jálù Kaaba àti Medina.
وما أقاموا حرمة لتلك البقاع الشريفة.
Wọ́n fi ààyè wọn fọ̀wọ̀ fún ààyè méjèèjì yẹn bó tilẹ̀ kó mọ́.
فنهبوا الأموال
Wọ́n gí owó, wọ́n kó àwọn owó àwọn èèyàn lẹ́yìn ìgbà tí wọ́n pa wọ́n tán. Ṣe mọ̀ pé a kà nínú Dúrárùsà níyà lánàá wípé almubihu lid-dam wal amwal.
وصبوا المبيح للدم والمال. حياكم الله. انتوا wọn. الحق لا يختلف.
Ṣe wọ́n túnra wọn? So ẹ̀hẹ́n, illa min wara'il uqul. Alhaqqu la yakhtalif illa min wara'il uqul.
لا يختلف إلا من وراء العقول.
دام الله حياته.
Tó bá sí láàkáyẹ kalẹ̀, múra kí n tún rí yín, kẹ tún bẹ̀rẹ̀, kẹ tún sọ̀rọ̀ kan, ẹ ó tún kù. Ẹ bẹ̀rẹ̀ sí sọ.
ونهبوا الأموال.
Wọ́n jí owó àwọn èèyàn ní nàhábà, wọ́n gbà tipá.
وصبوا النساء.
Sábà onísáà, wọ́n sọ àwọn obìnrin di ẹrú tí wọ́n jí kó pé àwọn obìnrin yìí ó dá wọ́n ṣe dẹ̀tọ́ wá ìyàwó ìyàwó.
وقتلوا العلماء والعامة.
Wọ́n pa àwọn àfáà gbogbo àti gbogbo ẹni tí ó ń ṣàfáà wọ́n pa, ẹni tó jẹ́ mùsùlùmí, ẹni tó jẹ́ àfáà wọ́n pa wọ́n. Ẹ́ àà Boko Haram ní wọ́n pé kí ẹ́ sì rí wọ́n máa jọra wọn ni. Wọ́n jọra wọn ni. So ìwọ tó ní pé level mi, kí n dúró level mi, level ara level mi mo ṣe wáyé o.
Máa ká lọ.
Máa ká lọ, ìwọ máa ká lọ.
Ọba tó bẹ́ẹ̀.
Ẹ wá fi level tí ẹ hàn. Mú kan wá láti takò àwọn nǹkan tí mò ń sọ yìí. Mú evidence wá. Ẹ gbọ́ nǹkan tí sẹ́mọ̀ ẹgbẹ́ sọ wípé ta bá gbọ́ àwọn crime tí wọ́n commit, taqsha'iru lahal abdan, Pé ara ó máa bù máṣọ báyìí, yóò máa ṣẹ́ máṣọ ní pé ah ah ah, ẹ wo nǹkan táwọn Boko Haram ṣe, ẹ wo àwọn ISIS àtàwọn ISWAP.
تقشعر لها الأبدان.
So kò sí huruma kankan nígbàtí wọ́n tí ẹ̀ ní huruma fún Kaaba, wọ́n ẹ̀ ní fànẹ́bì, wọ́n fẹ́ hú sáré ànẹ́bì, wọ́n fẹ́ fọ́. Yàrá kò sí nǹkan tó jẹ́ kí wọ́n múra kókókókó, ẹ máa hú sáré, ẹ máa ṣe kíní kan, wọ́n bọ sáré torí Yẹ̀wúdí ni wọ́n. Yẹ̀wúdí yẹn wọ́n fẹ́ gbẹ̀san gbogbo àwọn sàábé tó bá nẹ́bì jagun Kùrẹ́ìzọ̀ bá ní Kùrẹ́ìzọ̀ bá ní Káínákà. Torí lójú ayé àwọn sàábé ẹ̀ ní mímọ̀ tó ẹ̀ẹ̀dẹ̀mọ̀ Ìsìlámù, àfáyìn kò mọ̀ Ìsìlámù tó Abubakar, kò mọ̀ tó Umaru, kò mọ̀ tó Usmanu, kò mọ̀ tó Ali, kò mọ̀ tó àwọn kìbáru sahaba, kò wá mọ̀ tó imam àwọn tábì tó fi dórí Imam Maliki àtàwọn tó lọ sí Iraki nínú àwọn sàábí àtàwọn tábì, àtàwọn tó lọ sí Masari tó ń pè wọ́n lẹ́lẹ́bọ yìí nínú àwọn sàábí àtàwọn tábì, àtàwọn tó lọ sí Sham nínú àwọn sàábí àtàwọn tábì, tó yá sí pé àwọn tó jagun tó wà ní tán jagun Bádàrí nínú àwọn sàábí wọ́n mọ sàárè fún wọn. Wọ́n fààyè sí wọ́n mọ́, wọ́n sì bò lórí. Gbogbo àwọn sàábé míì tó kú sáwọn ààyè míì káàkiri, wọ́n mọ sàárè wọn, wọ́n sì fi lé lórí. So tí wọ́n wá dé tó ní sẹ́wù sẹ́wù kúbúr, ẹ máa wó, ẹ máa so àwọn sàábé yẹn tí wọ́n ó ń gbẹ̀san lára òkú tó ti kú, torí pé wọ́n jẹ́ sàábé tí wọ́n jagun tí wọ́n wà lálùkọ́ ẹ̀yìn Bani Kainuka, Bani Qurayza yìí, Yẹ̀húdí ibẹ̀ àwọn ni wọ́n dalẹ̀ Ànábì. So ló fi lọ tẹ̀lú kan tí wọ́n kọ́ ń pè ní Dàríyà. Ẹbí wọn àwọn tó lọ, èmi ò lọ Saudi o, àmọ́ ṣé ìlú kan jẹ́ Dàríyà àbí ò jẹ́ bẹ́ẹ̀? Kí ni tó máa Dàríyà? Níbo náà ti mú Dàríyà? Kí náà fi sọ bẹ́ẹ̀? So tó bá mọ̀, ma wá sọ fún ẹ. Ìbéèrè ni gbogbo àwọn ìbéèrè tí wọ́n ṣe, ẹ̀kan máa jọ́ọ̀tí ẹ̀, ẹ máa jọ́ọ̀tí ẹ̀ bẹ́ tí ń wò mí nì. Ẹ máa jọ́ọ̀tí ẹ̀ kẹ wá fèsì ẹ̀ wípé ókè Dàríyà tó wí yẹn ìtumọ̀ ẹ̀rí. Kí wọ́n á kọ́ ẹ, tó bá já sí ipò gbà, tó bá gbà, máa wá sọ fún ẹ, máa dẹ̀ sọ túnmọ̀ ẹ̀ fún ẹ. Ìyẹn ni ó fèsì jáde. Èsì fún Mudirul Markaz. Mudirul Markaz kò mọ lẹ́fù ààrẹ, kó dúró lẹ́fù ààrẹ. Ok, lẹ́fù mi mo wà yìí.
Lẹ́fù bàbá ni wọ́n wà yìí.
Ọmọ balance. So tí wọ́n bá tó gòkè sínú lẹ́fù yẹn, torí èmi lẹ́fù mi wà háyà ju lẹ́fù tí yín lọ.
bọ́ síbẹ̀ tó bá tó Ohun tí ẹ̀ ní lẹ́fù rárá.
So ẹni tí ò ní lẹ́fù rárá ló fẹ́ sọ̀rọ̀.
Kò lè ta sí olóko.
So kó ká lọ, kó tún ká lọ next level.
Ó yá ká lọ bẹ̀ tó bá bí ẹ̀dá. Olóko ni tó ta sí olóko.
So àwọn ẹnu àwọn tẹbára àwọn tó lọ Sùdíà tí wọ́n àyàyàkúyà bí tí wọ́n yìí, ẹ rí pé àwọn tí ò lọ tọrọ bára ni. Àwọn àgbélé wọn ta, wọ́n lọ kẹ́kọ̀ọ́ torí wọ́n rí opportunity àti kẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ lọ, wọ́n àyà sí rándanrandan wọn. Èyí tó dá ń bẹ̀ ni wọ́n mú, wọ́n sì rọra jáde wọn, kálukú padà sílùú ẹ̀, kálukú ń ṣe dáadáa bí tó bá wà. Ọlọ́run dẹ̀ fàlùbáríkà sí mọ́ wọn. Ẹ jẹ́ rí wọn pẹ̀lú kàntàkàntàn pẹ̀lú àwọn rándanrandan yìí. Ṣé rí gbogbo àwọn ilé ìtùfẹ́lì ni wọ́n, àwọn parasites. Parasite ni tùfẹ́lì.
Tó ń jẹ kan, ẹ bá mú oúnjẹ kan tó bá bàjẹ́, tó bá ẹ̀rọ àwọn parasite tí ó lọ bẹ̀, tí ó máa wọ́n pè bò. Wọ́n máa bí ẹran kan bá kú tó ti wú tó ń jẹ́ra, ẹ̀rọ àwọn parasite yóò bò. So àwọn yìí parasite ni wọ́n. Àwọn òkúǹbete àkídà ni wọ́n ń lọ gbà. Wọ́n ti rí pé oúnjẹ wà ń bẹ̀, ibẹ̀ ni wọ́n lọ lẹ̀ mọ́. Wọ́n wà pé ẹ máa lọ ìlú yín, ẹ máa lọ ṣe kíní, ẹ máa lọ ṣe dáwà, ẹ máa gbowó.
Ṣe dáwà ẹ̀ máa wá gbọ́.
So dáwà wo ni wọ́n fẹ́ ṣe fún wa ń bí? Ṣé kèfèrí ni wọ́n ń bí ni? Torí ẹ̀ ṣe ń pè wá ń kèfèrí láti sọ ọ́ dẹ̀ tọ́ fún wọn. So kí ló kún bẹ́ẹ̀?
Ilé ti délẹ̀ wá.
So darí ìyà yìí mọ́ jù ú tún homework ni, assignment pé kí ló ń jẹ́ dàríyà, kí ló gbé àfáà yín kúrò ní òye iná tó gbé lọ dàríyà, kí ló sọ ọ́ di òye iná?
Hayyakumullah.
So
Kéwú débẹ̀ kéwú débẹ̀ náà wí yìí.
eh ah no, assignment ni.
Assignment ni bàbá ń fún wọn. Bọ́ bá wá ṣe pé á máàkì ẹ̀.
Àwọn tó lọ, àwọn ẹ̀hẹ́n, a máa kẹ́ a fi grade ẹ̀. So àwa lè fi sí level kan,
Á fi mọ lẹ́wù rẹ̀.
a fi mọ level ẹ̀. Àwọn tó bá lọ Riyadi ní Jama Imam Bin Saudi, àwọn ni wọ́n gbé lọ Dàríyà. So kí ló ń lọ fi wọ́n ṣe ń bẹ̀? Tánà lọ bẹ̀wò? So ẹ lọ bẹ, wọ́n harama yẹn pé kẹ́ lọ bẹ sàárẹ́ ànábì wò, kẹ́ lọ bẹ sàárẹ́ àwọn kan wò, àmọ́ ẹ lè lọ òye iná àti Dàríyà láti lọ bẹ ta ni wò.
Hayyakumullah.
Ìlú Ọ̀wọ̀ ìlú lọ́dọ̀ wọn.
Ìlú Ọ̀wọ̀ níbẹ̀ lọ́dọ̀ wọn. So gbogbo nǹkan tẹ́ ń kó dé yẹn, kí ní kankankan, kí ni fìtínà yìí? Kí ni fìtínà yìí? Islam very simple.
Subhanallah.
Ad-dinu yusrun.
Wallahi. Yassiru wala tu'assiru.
Ànábì sì ni yassiru wala tu'assiru wa Bashiru wala tunaffiru.
Bashiru.
Ẹlẹ́sìn wo lẹ pè sínú Islam? Ó dèèyàn mélòó tẹ́wẹ̀? Challenge ni pẹ̀lú gbogbo dáwà yín gbàjẹ́ ti dé yìí.
Fine.
Láti 70 wọ 80 tí ó wá lékún jù ní 90 sọ́wọ́ sìn. Torí 60 tí wọ́n lọ tán dá Jamia Islamiyya alẹ̀, àkọ́kọ́ Jamia tí wọ́n kọ́ dálẹ̀ Saudiya ní 1962.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àti
Jamia Islamiyya 1962, òun làkọ́kọ́ Jamia, àkọ́kọ́ university ní Saudi.
kí ni nǹkan o?
Ẹ̀kọ́ Markasi ṣáájú ẹ̀
Ọdún 10.
lódìdí ọdún 10 gbáko.
Ọmọ Markaz náà.
So gbogbo ọgbà náà kí ni wọ́n ń pè? Saudi ò tí lówó, wọn àrówó. 60 lọ bèèrè. Láti 1960 táwà ti gbòmìnira, láti 59 tí wọ́n ti ń dìbò tí ríjọ́nà ti wà ní Nàìjíríà ń bí, Saudi ò tí lówó.
Ní Nàìjíríà.
Lọ mọ̀tàn yẹn bẹ́ẹ̀.
Kódà àfáà wa àfáà kọ́dínà ó lè márùn pé 1973 tọ́wọ́n kọ́kọ́ lọ hajji ń kékeré, èyí pé mẹ́ṣáì wọ́n sì wà lójú títí dápá àwọn ni wọ́n ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́n lórin gbogbo títí wọn, lórin ojú ọ̀nà wọn, kẹ́tẹ́kẹ́tẹ́ àti ràkúnmí. Bí bọ́lẹ̀ kájá báyìí ní gbogbo 60 àwọn tí wọ́n bá fẹ́ tí wọ́n fẹ́ kó alálàájì.
Kọ́dà àwọn 70. Wọ́n lè kájà bọ́ọ̀sì.
Bí bọ́lẹ̀ kájá wa ni, bí bọ́lẹ̀ kájá ti Nàìjíríà ń bí. Kò sówó. Nàìjíríà fún Saudi lówó rí.
Allahu Akbar.
Yes, Sardauna ló kó lọ ló fún wọn láti Northern Region. Wọ́n fi support wọn pé ẹgbà ẹ máa kíjọba yín rí ná. Ẹ lọ béèrè tán, ẹ lọ béèrè tán. Lára owó bo Nàìjíríà náà répo, àwọn náà répo ń gbà náà mépo kò tí dówó, kò dówó. Èló ní bárẹ̀lì kan, bóyá 8 cent, kò wọ́ $1, kò wọ́ 50 cent. So ìgbà náà oòrùn tó ń mú yẹnyẹnyẹnyẹnyẹn lọ́dọ̀ wọn, Sardauna ló kó igi káṣíá ló lọ fún wọn wípé ẹ gbìn eléyìí sí ìlú yín
Allahu Akbar.
Wọ́n máa jẹ́ bòógì.
kó máa jẹ́ bòjì. Gbogbo káṣíá tó bá rí ní Jídà lọ gbogbo everywhere, Sardauna ló kó lọ fún wọn.
Allahu Akbar.
Ahmad Bello Sardauna, Premier Northern Region, torí pé igi káṣíá yẹn ó ń hù ní north, ó dẹ̀ wọ́n pé ok, bí in tó lè hù ní north yìí ó lè hù lọ́dọ̀ wọn. So bó ṣe rí yìí, Nàìjíríà lórí bẹ́ẹ̀, but gbogbo ìgbà yẹn lẹ́ẹ̀fi ní ẹ̀gbọ́n wọn, kò lè sí wọn, kò sì sí ẹ́
Wọ́n gbé kan wá nù.
ẹ̀hẹ́n ẹ̀ à ipe King Saud University 1957 ní Riyadh, kò tí jẹ́ university, kò yí ń ṣe Martaba University, irọ́ ni wọ́n pa. Torí pé gbogbo àsìkò yìí títí di kíní Azhari ni wọ́n ti ń kéwú. Àwọn tó bá jẹ́ àfá wọn, Azhari ni wọ́n ti ń kéwú. Àwọn nǹkan tí wọ́n ń kọ, tí wọ́n ń fẹ́ máa fi dàtàn rú, tó fẹ́ máa fi da gbogbo nǹkan rú táwọn èèyàn mọ̀. Ókè, tó bá yẹ pé 1957 ni Markaz ti ṣáájú ẹ̀.
Tó ọgbọ́dún mélòó?
Ìyẹn eléyìí King Saud ni o, ní Riyadh.
Wọ́n fi ṣe headquarter
King Saud University náà pé wọ́n yìí ní university gidi.
Ní fẹ́ sí ti
Ẹ́ so gbogbo yẹn inú Google nìyẹn.
Bẹ́ẹ̀.
Ṣe máa pé oríṣiríṣi nǹkan ni wọ́n ń rọ́ sínú Google, wọ́n sì ní kíní ẹ̀ láti máa ṣe.
Bẹ́ẹ̀.
So tẹ́ bá ń wá nǹkan, wọ́n ti lọ kó àwọn nǹkan míì kúrò tán mọ̀ pé àbùkù ní fáwọn. Wọ́n wá ń kó àwọn kíní sí láti máa fi sọ wípé àwọn náà ń bẹ. Jamia Islamiyya àtàwọn yìí, ok, ṣé 1962 kọ́ ni wọ́n dálẹ̀? 61 àbí 62? 61 ni Ìmáàmù Medina náà wá sí Nàìjíríà ń bí, tó lọ sí Ìlọrin, táwọn bàbá pàdé ẹ̀, àwọn Sheikh Kamel pàdé ẹ̀. Wípé Ìmáàmù Medina ó jáde o, yóò wá bẹ́ẹ̀bì kan wò ló fi wá. So wíwá tó wá, míníà tó fi kalẹ̀ tí wọ́n fi kalẹ̀ wípé wọ́n àwọn dá Jamia Islamiyya alẹ́ ọkàn máa bọ̀ wá ní 62 yẹn, làwọn tó jẹ́ sẹ́ẹ̀tì àkọ́kọ́ tó kọ́kọ́ máa lọ, àwọn Sheikh Abdulrahman Saru,
Ẹnu
Rahimahullah, àti Sheikh Zakariya Ọmọdá, Abdulwahab Zakariya Ọmọdá nílé Bákíní, bàbá fún ní míníà tí wọ́n lọ, àti Sheikh Tọ́lát, Ọlọ́run kó forí jìn gbogbo wọn, àti Tọ́lát bí ò bá kú. So àmọ́ Tọ́lát bí ò bá kú, ó padà kúrò Mẹ́dínà yẹn, ó kọjá sí Masari. Masari ló ti padà wá parí.
Àwọn bàbá tán lọ wọn gbàkídà wọn
Àwọn gbogbo àwọn àfáyẹn tán lọ, wọn gbàgbàkúgbà wọn, àwọn gan ò tí ẹ̀ tí ìrówó máa fẹ́ nìkẹ́ni nígbà náà. Àmọ́ $70 petrol àbí petrol dollar àbí kí lẹ́ ń pè tó dé, tí owó bẹ̀rẹ̀ sí ní kíní gan, láwọn èèyàn wá níbẹ̀ wá bẹ̀rẹ̀ kíní ẹ̀ díẹ̀díẹ̀, wọ́n wá ń láwọn èèyàn jáde, Darul Ifta rán èèyàn jáde, wọ́n ẹ̀ sì lè ṣe bí Azhari ṣe ń ṣe. Gbogbo bíkíbi láyé l'Azhari ń fi àfáà ránṣẹ́ sí tó fi mọ́dọ̀ wọn láàfáà gidi. So àwọn àfáà gidi yẹn, àwọn làwa ń sọ̀rọ̀ wọn, lágbà mímọ̀ wọn, kìí ṣe àwọn àfáà káṣọ lórí. Tó wáyé pé àwọn tẹ gba mímọ̀ wọn ni à ń sọ fún yín pé mímọ̀ wọn ò tó òṣùwọ̀n.
Ni wọn fi lè fi wọ́n ránṣẹ́ sáyé.
Ẹ́ wọ́n fi wọ́n ránṣẹ́ sáyé ń bọ̀ wọ́n ránṣẹ́ ní kí aláṣírí máa tú.
Wọ́n lè fi wọ́n ránṣẹ́ sáyé. Àṣírí àtúkíá.
But wọ́n wà rán àwọn ọmọ tí ó jẹ́ ọmọ ìlú tí wọ́n fún míníà pé wọ́n máa bọ̀ wá, kí wọ́n á dáwó sí wájú nígbà tí ẹni ọ̀bá sì rówó rí.
Bẹ́ẹ̀ni, tí ó sì níran.
So wọ́n wá gbà, wọ́n wá dé Saudi láti dé, kíní kan láti dé, torí fídíò tí wọ́n ń lọ torí ẹ̀ lọ, torí àwọn kan nù nígbàtá táwọn kan lọ, àwọn ọmọ kíláàsì wa kan San Arabia lòun ti lọ, tọrọ rẹ̀ ọ̀rẹ́ religious kíní kan àfíà ní Saudi rí, bóyá ó lè wà ń bí o, ó lè wà ń bí nísìn, tọrọ máa ń wá wíwá sí ibi dáadáa ni òun ní dáa kò gbàgbàkúgbà o. Wọ́n á fún ní Jamia Islamia Sarabia ló bó ṣe bẹ́ lọ ni ẹ̀. Táwọn kan bá ti wá lọ, tó bá di ọlúdé tí wọ́n bá dé, tó gbé jàlábíà dé pẹ́sipẹ́sipẹ́ tó ń ṣe, yóò kó àwọn wọ́dúrópù kan ní aṣọ báyìí tí wọ́n bá tán bá rà bọ̀. Nígbà tí fídíò dé, tẹlifíṣàn dé, wọ́n ra tẹlifíṣàn, wọ́n ra kìíní lọ́pọ̀lọpọ̀ ẹlòmí ní ah Saudi yẹn lòun náà ń lọ, Saudi lòun náà, torí fídíò, torí jàlábíà, torí kìíní ni. Wọ́n fi wọ etí. So káwọn ẹ̀kan tó ma wá pín míní àkiri kílẹ̀ ń pè mọ́ gbogbo ilẹ̀ Yorùbá làwọn ará Òwò ń lọ, àwọn fùdúlátù, àwọn fùdúlù ni wọ́n ń lọ, làwọn náà dé ní wọ́n wá jókòó, wọ́n wá kángoò, wọ́n wá máa so làwọn míì ní bí iná ẹlòmíì làdáni ló ṣe ni wọ́n fi fún míníà.
Allahu Akbar.
Kéwó sì yé ń jọ́ tó wà nílé kéwú náà. So ògo kọ́ ni òní máa wí pé kàtàkàtà ni wọ́n ń wí markasi ń bẹ ẹ̀ kìníkan. Àmọ́lẹ́fù rẹ bó ti wà, àwa la kọ́ ẹ. Àtẹlòmí tí ó ní àgbà ló ń fi kéwù, òun dàgbà, ìwọ tí a sí pé àwọn méjì rẹ wà ń bí, ìwọ ló kéré jù nú méjì nínú kíláàsì wọn. Ẹ máa da kíláàsì rú, ẹ máa bẹ́ kiri káàkiri. Àmọ́ ń gbà lójú àwọn tó ń sọ̀rọ̀ lójú ńgbà tí wọ́n kúkú mọ àṣùgbà yọ́ máa pé arúgbó agbára ló ń fi kéwù, agbára ó ló fi kéwù. Ṣé ní ìsìn náà ó ti dàgbà ní?
Bàbá ní pè é. Bàbá ní pè é. Bàbá
Ẹngbàtí wọ́n bá fi bàbá tó ẹni tó yẹ kán pè ń bàbá rẹ̀ tí wọ́n fi ilẹ̀ tí wọ́n ń pè òun bàbá, ọkọ̀ ògókọ́ ní gátírásà onígbé. A máa wí pé Al-Kùránì àtàdísì bákan náà ni. So lanka áyà sí.
ذلك
ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاقق الله ورسوله فإن الله شديد العقاب. Ìta Nábì gbé wá tó ń jẹ́ tàwhídì gan ìṣọ́lọ́run lọ́kan tá Al-Kùránì sọ ìpé laysa kamislihi shay'un wa huwa as-sami'ul basir. Tá Nábì sì fi rinlẹ̀ tó fi kalẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ni man yushaqiqi rasula, ẹni tó bá ṣe pàntà Nábì gbé wá ní tó ń jẹ́ Al-Kùránì
من بعد ما تبين له الهدى
tó sì mọ̀ bẹ́ẹ̀
ويتبع
wa yattabi' ghayra sabil ọlọ́gbà àwọn ìmọ̀ àwọn Yẹ̀húdí, ìmọ̀ ṣíríkù, ìmọ̀ kúfùrù.
المؤمنين نوله ما تولى.
Ibi tó dojúkọ ní náà láàárín ó dojúkọ. Kí ni?
ونصله جهنم
وساءت مصيرا.
Yọ́ àwọn ọ̀nà jahannama wa sa'at masira. Sí ọbí tó lọ, ibi tó padà sí ni tó fi ṣe bù padà sí. Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀.
Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀.
Ọlá ya Al-Qur'an.
Ọlá ya Al-Qur'an.
Ọlọ́run má jẹ́ káwa ká má dẹlẹ́bọ, ká má di kèfèrí.
Ká má dẹlẹ́bọ, ká má di kèfèrí.
Ẹ̀hẹ́n. Allahumma ya muqallibal qulub sabbit qulubana ala dinik.
Àmín.
Gbogbo ìfẹsẹ̀ ìfi ọkàn wa rinlẹ̀ lórí ẹ̀sìn Ọlọ́run yìí. Ó ní ká má dàdàkudà, ká má yàyàkuyà.
Àmín.
Ká má ti torí owó kọ Ọlọ́run lẹ̀.
Ká má torí owó kọ Ọlọ́run lẹ̀.
Ká má ti torí owó kọ ìpèpè Ànábì, ká má ti torí owó kọ lẹ̀.
Ká má ti torí owó kọ ìpèpè Ànábì, ká má torí owó kọ lẹ̀.
Ẹ̀hẹ́n, torí owó, torí táwọn eléyìí fẹ́ jẹ́ ni wọ́n ṣe ń lọ dàdàkudà.
Torí tán fẹ́ jẹ́ àti tán fẹ́ jẹ ló jẹ́ kán jẹ̀dàkudà.
Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀.
Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Subhanallah.
كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم، واهدنا وفقنا إلى الحق وإلى طريق مستقيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Mo rí Alhaji Shakiruddin Kájúẹ̀. Ayọ̀adé Kájúẹ̀ àti Alhaji Alfulani Ahmad Alfulani.
Alfulani Ọlárẹ̀wájú.
Wọ́n á bá gbọ́ tafsiri.
Wọ́n bá gbọ́ tafsiri lẹ́nìí.
Àwọn máa ń tẹ̀lé lórí Facebook tẹ́lẹ̀ ni. Wọ́n wá Wọ́n á wálé ní wọ́n bá
Wọ́n wá lé ní wọ́n gbọ́ tẹ̀sí ilé yìí.
Wọ́n fọ́lò bàbá lérí Facebook tẹ́lẹ̀, wọ́n wá bá gan lé nìyí.
Ẹ̀hẹ́n, ire o.
Ire o, wájú ẹ̀ ire o.
Kọ́lọ́n kó ṣe dáadáa fún wọn.
Wọ́n ṣe dáadáa fún wọn.
Kọ́lọ́n kó pẹ̀lú wọn.
Wọ́n pẹ̀lú wọn.
Àwọn tí wọ́n ń àwọn sójà tó ń fèsì àwọn alù fìtínà alù.
Àwọn sójà tó ń pèsè àwọn alùpùpù nìyẹn.
Ẹ̀hẹ́n, àti wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Àwọn alárí ọ̀kan lọ́mọ.
Ọ̀kan lọ́mọ.
Oní Kùránì.
Oníkùránì.
Jamiu Adégúnwà.
Jamiu Adégúnwà.
Said Al-Mubarak.
Said Al-Mubarak.
Ìsìnàdúnákà.
Yẹ̀sàlúnákà.
Gbogbo àwọn ọmọ ogun.
Gbogbo wọn.
Jackman.
Jackman. Àhán ìsọ wọn iṣẹ́ ẹfẹ́ gbọ́ yìí.
Wọ́n ìfẹ́ gbọ́, wọ́n lè jẹ́. Òdodo ní sì ń sọ fún wọn.
Wọ́n hẹ́ tí ẹ̀ torí òun ó tí ẹ̀ láàlí yóò lálàṣe wọn ni. Kọ́lọ̀ kó ṣe dáadáa fún wọn.
Wọ́n ṣe dáadáa fún wọn.
Ó ṣàlékún orí wọn.
Ó ṣàlékún orí fún wọn.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ọlá Nẹ́bà Muhammad.
Ọlá Nẹ́bà Muhammad.
Ọlá Ramadan, ọlá Al-Qur'an ta ń ká.
Ọlá Al-Qur'an ta ń ká.
Ọlá Fatiha.
Ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير.